Ògo, ògo, ògo. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé tìrẹ nìkan ní ṣe àti ìyìn àtọpẹ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi fún ààbò àti títóbi àtàgbára àti ṣe ìyanu ẹnu ayé mi, pàápàá jùlọ fún èyí tí wọ́n tún ṣe ní ọjọ́ tòní ní tuntun ní rere. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ayérayé atóbi jùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Olórí ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn mi. Ẹrù jẹjẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ àníwọ nìkan ló tọ́ sí o láti mọ ìyìn, láti mọ ìgbéga. Mo kí ọ kí ọ, mo yìn ọ lógo lórúkọ Jésù. Gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Èmi ìbàlẹ̀ gbàrọ̀ ọkọ̀ mọ́tò láti fi yàn fún ààbò rẹ lórí ayé mi, fún ìtọ́ni àtikọ́ rẹ lórí ayé mi, fún ìpamọ́ rẹ, fún ìṣàkóso gbogbo fọwọ́ agbára rẹ lórí ayé mi àti gbogbo ṣíṣe tèmi pátápátá. Ọmọ ṣé o, Ọlọ́run bàbá mi, mọ́ gba ọpẹ́ àti ìyìn mi. Ó fún àwọn oríire mìíràn ayọ̀ ògo tó ga tó tóbi tó tó ẹgbẹ́ tó ń lójú wọn, èyí tí ọ̀tún ti bẹ̀rẹ̀ ní àkọ́tún nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo mọ̀ ọ́n lóore, mo mọ̀ sọ wípé o ṣe. Àní mo mọ̀ ọ́n lóore, mo sọ wípé o ṣe. Mo mọ̀ ọ́n lóore, mo sọ wípé o ṣe. Mo mọ̀ ọ́n lóore, mo sọ wípé o ṣe. Ní gbogbo ọ̀nà gbé orúkọ gbé ọ̀gá, mo yìn ológo, mo sọ wípé kábíyèsí rẹ mímọ́ mímọ́ jọ tó pé ọ̀tún ti bẹ̀rẹ̀ ṣàkọ́tún agbára rẹ nínú ayé mi, èyí tí wọ́n tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ, èyí tí wọ́n tún ṣe tó tún tayọ ọgbọ́n àti màá tó yé mi lọ fún mi ṣe àìnípa dídá gbogbo jíjìn kọlu àti àṣírí ẹ̀mí padà fún bàtà ayé kò sí nǹkan kan. Ọlọ́run tó pé ìgbà ọ̀tún rere ìwọ̀ tó mú báyé mi, ó sì mọ mú báyé mi ní àkọ́tún lójoojúmọ́. O ṣé, o ṣé, o ṣé. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo sọ pé ìfowópamọ́ títí ayé lèmi ọmọ yìí mọ̀ gbórúkọ ga ìbà rẹ ni mo ṣe Ọlọ́run àjùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Sámúẹ́lì kìíní orí 16, a kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Sámúẹ́lì àkọ́kọ́ orí 16 ẹsẹ̀ 1 dé 3. Olúwa sì wí fún Sámúẹ́lì pé, yóò ti pẹ́ tó tí ìwọ ó fi mọ́ káàánú Sọ́ọ̀lù, nígbà tí ó jẹ́ pé mo ti kọ̀ ọ́ láti máa jẹ́ ọba lórí Ísírẹ́lì. Fi òróró kún ìwo rẹ kí o sì lọ, èmi ó rán ọ tọ̀ Jésè ará Bẹ́tílẹ́mù, nítorí tí èmi ti rí ọba kan fún ara mi nínú àwọn ọmọ rẹ̀. Samuel sì wí pé, èmi ó ti ṣe lọ, bí Sọ́ọ̀lù bá gbọ́ yóò sì pa mí. Olúwa wí fún un pé, mú ọ̀dọ́ màlúù kan ní ọwọ́ rẹ, kí o sì wí pé, èmi wá rúbọ sí Olúwa, kí o sì pe Jésè sí ibi ẹbọ náà. Èmi ó sì fi ohun tí ìwọ ó ṣe hàn ọ́. Ìwọ ó sì ta òróró sí orí ẹni tí èmi bá dárúkọ fún ọ. Orí ọ̀rọ̀ wa tá à ń gbéyẹ̀wò nínú ọ̀sẹ̀ yìí, fún Ọlọ́run láàyè láti máa kọ́ àti láti máa tọ́ ní ọ̀nà rẹ̀ gbogbo. Ẹni tó fún Ọlọ́run láàyè láti máa kọ́ àti láti máa tọ́ ní ọ̀nà rẹ̀ gbogbo, òun ni mo ń ṣàṣeyọrí ayọ̀, òun ni mo ń ṣàṣeyege, òun ni mo ń níyì, òun ni mo ń ní ọlá, òun ni mo jẹ́ ní ìṣelógo ní gbogbo ọ̀nà. Òun ni ẹni tó jẹ́ wípé àwọn èèyàn wọn kóra wọn jọ pọ̀ lọ́pọ̀lọpọ̀ láti gbógun tì, láti gbé ṣubú, láti bàjẹ́, láti bà gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́, láti mú kí ọwọ́lẹ̀, láti mú kó dẹni ẹ̀gàn, kó dẹni yẹ̀yẹ́, kó dẹni jẹ́ pé kíni àwọn èèyàn mọ̀ ṣetán sí lára. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo làkàkà àwọn ènìyàn yẹn, òwò sì tó máa ta, yóò sì tó máa lékèsà. Àwọn tí wọ́n wá ń gbógun tì yẹn, tí wọ́n ń lépa ìṣubú rẹ̀, tí wọ́n wà bàjẹ́ rẹ̀, wọ́n á mọ rí àwọn bẹ́ni wípé kíni wọn ò mewé, wọn ò megbò mọ́. Wọ́n mọ̀ rí àwọn bẹ́ni wípé ẹnìkan bẹ láàrin wọn tí ń dalẹ̀ wọn, so wọ́n á mọ bára wọn jà, wọ́n mọ lura wọn. Ìyẹn pé ọ̀rọ̀ Ọlọ́run yóò fìdí múlẹ̀ nínú ayé wọn wípé kíni èdè wọn kò ní yéra wọn, wọ́n á mọ lura wọn, wọ́n mọ gúnra wọn pa, wọ́n mọ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wádùn, wọ́n sì mọ jẹra wọn ní àjẹrun. Kòtò tí wọ́n gbẹ́, àwọn tìkára wọn á mọ kó sínú rẹ̀, bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n dé sílẹ̀, àwọn tìkára wọn mọ bọ́ sínú àwọn rẹ̀. Nítorí wọ́n mọ̀ sọ wípé kíni ìṣe ní táwọn ṣe ni ò ṣe ni, ni ò jẹ́, ni ò dá ni àbí bó ṣe. Wọ́n á sọ pé àwọn lọ yẹ̀wò, ibi tá ti gbé ń yẹ̀wò yẹn yóò bá di jọkọ̀. Wọ́n bọ̀ sínú àwọn táwọn gan dẹ sílẹ̀ fúnra ara wọn. So ìdí tọ́lọ̀ fi kọ́ sí èmi àti ẹ wípé kíni kí a jẹ́ ẹni tó ń fún òun Ọlọ́run láàyè nínú ayé wa, láti jẹ́ ẹni tó ń kọ́ wa, tó ń tọ́ wa, ní ọ̀nà wa gbogbo pátápátá. Kí ni ohun tó ń ṣẹlẹ̀ tí Ọlọ́run fẹ́ pé àṣàkíyèsí sí níbí báyìí? Ẹ jẹ́ ká wò ó. Ọlọ́run sọ fún Samuel pé yóò ti pẹ́ tó tí wọ́n yóò mọ káàánú Sọ́ọ̀lù nígbà tí mo ti kọ̀ lọ́ba. Kí ló dé tọ́lọ́run fi kọ̀ Sọ́ọ̀lù lọ́ba? Tẹ̀bí Ọlọ́run náà ló sọ kí ni ló yàn lọ́ba. Nígbà táwọn ọmọ Ísírẹ́lì béèrè fún ọba, kí ló dájẹ́ pé Ọlọ́run kan náà ló tún wá kọ̀ lọ́ba? Nítorí pé kí ni Ọlọ́run paláṣẹ fún Sọ́ọ̀lù ọba láti gbégbèsè kan, ṣùgbọ́n ó ṣe kí ni kò ṣe ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ̀, ó lọ ṣe ìfẹ́ ti ara rẹ̀. Ètò túmọ̀ sí pé kò bẹ̀rù Olúwa, ó bẹ̀rù ènìyàn ju Ọlọ́run lọ. Ojú kòkòrò ó kó bá, nítorí pé kí ni ó fẹ́ ohun tí ṣe ti ayé yìí ju ohun tí ṣe ti Ọlọ́run lọ. Àkọ́kọ́, àkókò wọ̀ sí lọ pẹ́tẹ́, àmọ́ lórí aré. Láì tí jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó gbilẹ̀ lọ́kàn rẹ̀, tí ó bá sí ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn rẹ̀ gbọ́, Ọlọ́run ò lè fi ìdí òtítọ́ àtòdodo rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀ láti mú kí gbogbo ìlérí àti ìrèbùkún tó sùn nìkan ṣẹ mọ́ lára, kò lè ṣeéṣe. Ètò náà tí Ọlọ́run bá ṣe mú ìlérí àti ọ̀rọ̀ rẹ̀ fìdí múlẹ̀ nínú ayé rẹ̀, ò lè rí ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí Ọlọ́run rárá tọ̀. Ètò túmọ̀ sí wípé kí ni ọkọ̀ mọ́ lọ gúrúrúrúrú bí mọ́tò tí bírèkì rẹ̀ já tí ò sẹ́ni kankan nínú rẹ̀ tí ó lè máa ṣàkóso rẹ̀ pé sọ kó yí sọ́tọ̀ àbí kó yí sósì àbí kí ó lọ forí sọ nǹkan kan, ibi tó bá lọ forí sọ náà ní táyé pé inú odò náà ló bá sì lè lọ forí sọ tí ó fi dúró ni. So kọ́rọ̀ tiẹ̀ kọ́ mọ́ bá rí bẹ́ẹ̀ lọ́lọ́run sọ kọ́ sáwọn pé kí ni ká fún òun láàyè nínú ayé wa láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, nítorí pé nínú tọ́ni, nínú kọ́ni, nínú darí rẹ̀ ní ọ̀nà àbáyọ, ọ̀nà àṣeyọrí, ìgbéga ẹnì kọ̀ọ̀kan wa ó ṣe kí ni ọ wà, nítorí pé òun ló mọ ohun gbogbo nípa ẹnì kọ̀ọ̀kan wa, òun ló sì láṣẹ ló ti lágbára lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run kan sọ lọ́ba Samuel wá bẹ̀rẹ̀ sí kànú ẹ pé kí Ọlọ́run kó tẹ ìsànú rẹ̀ kó tẹ mú padà bọ̀ sípò, ṣùgbọ́n Ọlọ́run sọ pé kò sí tọ́jọ́. Nígbà tó Ọlọ́run sọ pé kò sí tọ́jọ́, tó pa Sọ́ọ̀lù tì pátápátá nítorí kí ni àìgbọ́ràn rẹ̀ àti àníbẹ̀rù Ọlọ́run tó wá rí wọn ní rí Ọlọ́run bí aláìgbọ̀n, bí aláìlóye, bẹ́ẹ̀ pé òun gbọ́n ju Ọlọ́run lọ, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti máa ń ṣe. Kí ni tọ́lọ́run wá ṣẹlẹ̀? Ọlọ́run wá sọ fún Samuel pé kó gbéra kó lọ sí ilé Jésè, òun ti rí ọba kan níbẹ̀ tó wọ́n yàn fún. Gbọ́ èyí sí Samuel. Samuel sì wí pé èmi ò ti ṣe lọ, bí Sọ́ọ̀lù bá gbọ́ yóò sì pa mí. Ọlọ́run sọ fún Samuel pé lọ, ìwọ náà ńkọ́, ìgbésẹ̀ wo lọ́lọ́run ní kò gbé, ìrìn wo lọ́lọ́run ní kò rìn, ó ẹjẹ́ mọ́ sí mi jẹ. Àmọ́ ìgbésẹ̀ tọ́lọ́run ní kí n gbé tí mo sọ fún Ọlọ́run pé no, èyí lè gbé ìgbésẹ̀ yẹn, èyí tí ì ṣe tán, torí pé kí ni àwọn kan báyìí, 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 mo nídìí wọn ná. So èyí jẹ́ ọ̀kan lára àwọn nǹkan tó mú mi kí tún wà níbi tí mo wà díẹ̀. Lóòótọ́ àìsọ pé àwọn tó ń ṣe kíni ni àìrírànlọ́wọ́, àìrí àwọn èèyàn kọ́ láì ṣe kíni, ṣùgbọ́n èmi gangan ní tèmi náà ń fọwọ́ ara mi fà náà ọ wà nínú rẹ̀, nítorí pé kíni àwọn nǹkan kan bẹ tọ́lọ̀ tí ní kí n ṣe tiwọn tí mo sọ pé tí ìbá tí nígbà, tí ìbá tí láwo, tí ìbá tí ní bàbá sásùn, èmi ò tí ì ṣetán, nítorí pé kíni gbogbo àwọn nǹkan wọ̀nyí mo nídìí wọn kí n tó lè ṣe àwọn nǹkan tí ó béèrè. Àpẹẹrẹ ara rẹ̀ náà ni tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́. Mo sọ pé láti 92 ló ti yẹ kí n ti kò mọ, bó jẹ́ pé ìgbà yẹn gbogbo tí ń jẹ́ èmi social media kò tí ì sí, ṣùgbọ́n àti 92 ní rẹ̀ ti wà. Gbogbo tí mo sọ náà gbà náà ni pé sọ ìgbà tí mo bá ro, tí mo bá ra irinṣẹ́, ìgbà tí mo tó ní àwọn èyí tí mo ní gan tí mo lè bẹ̀rẹ̀, àtìgbà mo ti ní àwọn irinṣẹ́ wọn mo lè bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n ohun tí mo sọ ni pé mo fẹ́ ní gbogbo irinṣẹ́, pé mo fẹ́ ralẹ̀ kí n kọ́lé, kí n wá yọ àyè kan ibi tí mo ṣe jẹ́ pé ẹnìkan kò fi ní yọ mí lẹ́nu, bí irú ti báyìí jẹ́ nǹkan mo sọ pé náà mọ́ pariwo dí wa lọ́wọ́, mọ́ ṣe kinní kankan. Mo fẹ́ ní gbogbo nǹkan tó yẹ kí n ní pátápátá kó rò pé ń bẹ̀rẹ̀ yẹn pé bí wọ́n ṣe jẹ́ pé sọ ń ṣe tán wà sọ́dọ̀ mọ́ ṣe kinní náà. Mo fẹ́ ní gbogbo nǹkan, mo sì fẹ́ ní ó jẹ́ pé sọ ń ṣe kinní ń lè mọ gbà kó jẹ́ pé èmi náà ní mo wà nídìí kámẹ́rà, èmi náà ní mo wà nídìí ẹ̀ tèmi ní mo wà ṣe kinní tí mo ní gbogbo ẹ̀ papọ̀, jẹ́ pé èmi nìkan ní mo ṣe gbogbo ẹ̀. Níwọ̀n bá tó jẹ́ pé kinní ètò Ọlọ́run sì kọ́ yẹn, ó mú kí mọ́ tètè bẹ̀rẹ̀ lónìí kọ́. Nígbà tí ó ṣe kinní tèmi náà mo padà bẹ̀rẹ̀ fúnra mi o, nígbà tí mo rí pé kò wọ̀ mọ́. So mo sọ pé mọ́ sì mi jẹ, nígbà tó lọ́n bá ní kò ṣe kankan, gbé ìgbésẹ̀ lọ́gán, dìde lọ́gán, ṣe ohun gbogbo gẹ́gẹ́ bó bá ṣe wù Ọlọ́run. Samuel sọ pé òun ó ti ṣe lọ, tí Sọ́ọ̀lù bá rí òun yọ pa òun. Kí ni tó fẹ́ kọ́ pẹ̀lú àwọn tí ń bẹ lójú ọ̀nà? Kò sí nǹkan tó fẹ́ kọ́. Ọlọ́run tó ní kó lọ, tó ní kó ṣe nǹkan, ọmọ ohun tí ń sọ, ó ti parí gbogbo nǹkan tó yẹ kó parí, ó ti yanjú gbogbo nǹkan tó yẹ kó yanjú, kó tó sọ fún pé kí ni lọ.
Òmíràn tó dàbí rẹ̀. Ọlọ́run wá padà sọ fún Samuel pé kíni mú, ó sì wí fún pé mú ọ̀dọ́ màlúù kan ní ọwọ́ rẹ, kí o sì wí pé èmi wá rúbọ sí Olúwa, kí o sì pè Jésè sí ibi ẹbọ náà, èmi ó sì fi ohun tí ìwọ ó ṣe hàn ọ́, ìwọ ó sì ta òróró sí orí ẹni tí èmi yóò dá orúkọ rẹ̀ fún ọ. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin. Ọlọ́run sì kí ni ó sọ fún Samuel ní tí ó ṣe, ìgbésẹ̀ tí ó gbé, èrè tí ó rìn, àti wípé kí ni nígbà tó bá débi tí ń lọ, kí ni àwọn nǹkan tí ó yẹ kí ó ṣe. Kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀? Nítorí pé Samuel náà, òun náà ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run. Nítorí pé kí ni Samuel ṣe kí ni ọgbọ́ ọgbà láti ṣe ohun tọ́lọ́run fẹ́. Nítorí pé kí ni ó fi ọ̀rọ̀ rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ wípé kí ni Olúwa, àwọn ewu tí ń bẹ lójú ọ̀nà ni tí wọ́n bá lọ jọ́sẹ̀lẹ̀ ní bó ni mo ṣe fẹ́ rìn. Èmi àti ẹ, ìjà wa náà à ń fún Ọlọ́run láàyè nínú ayé wa láti mọ jẹ́ kó di mọ̀ wípé kí ni ìrìn àjò yìí ìrìn lè dá rè, èyí tí mo fẹ́ ṣe ìrìn lè dá ṣe, tí ìwọ Ọlọ́run bá pẹ̀lú mi ìrìn lè dá ṣe, bó ni mo ṣe fẹ́ ṣe. Tí Samuel kò bá sọ̀rọ̀ ni tó ní àsopẹ̀tọ̀ wòlíì lòun tó dìde fún tó bá ń lọ, ó ṣeé ṣe kí Samuel kò ti sọ̀rọ̀ ọba kó pa lótìtọ́. Nítorí pé kí ni òun ọ̀ lọ nílọ wípé kí ni Ọlọ́run kò wọ́n lọ yóò sì mú lọ gidigidi. Lóòótọ́ Ọlọ́run fi tóbi rẹ̀ pé òun lòun rán, ṣùgbọ́n ǹjẹ́ bó ti yẹ kó ṣe, bó ti yẹ kó rìn, àti ìgbésẹ̀ tó ṣe tẹ̀lé yóò sì gbé, ṣé gbogbo ó sì yọrí bó ti yẹ kí ọyọrí yòókù. Ìbéèrè ọ wà lọ́wọ́ ìjọ ṣẹlẹ̀ nígbà yẹn. Ọpẹ́ ní fọlọ́run pé kí ni Samuel gẹ́gẹ́ fúnra ara rẹ̀ kò jẹ́ ẹni tó ṣe kí ni tó fi Ọlọ́run sẹ́gbẹ́ kan tó sọ pé bọ́lọ́run tó sọ̀rọ̀ jùbọ́, kò sẹ́ni tó dó lórí ìpè rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì tó ga tó lógo jùlọ tó lókìkí jùlọ èyí tí Ọlọ́run pè tọ́lọ́run sí yàn. Kí ló tó ṣe? Ọjọ́ kò di mímọ̀ fún Ọlọ́run nípa àwọn ewu tó wà lójú ọ̀nà àti wípé kí ni báwo lòun ó ṣe rìn. Ọlọ́run náà sì jẹ́ kó yé mọ̀ fún pé òun wà pẹ̀lú rẹ̀, kó fọkàn balẹ̀, òun sì ṣe gbogbo rẹ̀ rere. Ọlọ́run wá sọ ìgbésẹ̀ tí ó gbé àti àwọn kan tí ó ṣe láti lè jáde láti lọ ṣe ohun tí ọ̀ràn. Ìjọba tó ń dàbí rẹ̀, ó tún wá jẹ́ kó dímọ̀ fún mi pé nígbà tó bá tó débi tóun ti ń lọ o, ẹni tí yóò tún tóun tó sọ yẹn òun tó fi hàn. Ètò tó mọ̀ pé Samuel gẹ́gẹ́ mọ ẹni tí ì ṣe tó pé Ọlọ́run ò dárúkọ ẹnìkan fún un. Ó nígbà tó bá débẹ̀ lòun ó tó dárúkọ ẹni yẹn fún un. Ṣùgbọ́n ní tó bá débẹ̀, ìgbésẹ̀ ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí ni ó gbọ́dọ̀ gbé. Bí ó ṣe rìn, bí ó sì rìn rẹ̀ ni Samuel mọ̀ rìn gẹ́gẹ́ bí Ọlọ́run sì ní kóun ó rìn. Samuel sì gbé gbèsè gẹ́gẹ́ bí Ọlọ́run sì ní kóun ó gbé gbèsè. Kí ni tó ti bẹ̀ jáde? Àṣeyọrí ayọ̀, ẹ̀rí ayọ̀, ẹ̀rí ògo. Èmi àti ẹ náà, jẹ́ ká jọ fún Ọlọ́run láàyè nínú ayé wa. Kálukú wa, jẹ́ ká fún Ọlọ́run láàyè nínú ayé wa láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa. A sì rí wípé kí ni kò sí ẹnì kankan nínú wa mọ́ èyí tí ó tún ṣàṣetì àbí àṣedànù. Kò sí ẹnì kankan nínú wa mọ́ tí ó tún wà nípò wípé mọ́ lé, mọ́ bá, àbí mọ́ fà kọ́ mọ́ tún lọ́wọ́, mọ́ gùn kọ́ mọ́ regun, àbí kọ́ mọ́ gùn tó bá ti fẹ́ débi kankan tó mọ́ jábọ̀. No, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn kankan kò tún ní ipa àtàgbára àti àṣelóra mọ́, nítorí pé kí ni Ọlọ́run tó ní agbára lórí gbogbo tó sì mọ gbogbo nípa wa, òun lẹni tí ọmọ sọ fún wa àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tó yẹ ká gbé, ìtọ́ yẹ pé kì yóò sí ohunkóhun kan tí ó lè dá wa dúró àbí dẹ́ wa lọ́nà àbí takò wa àbí mú wa fà sẹ́yìn mọ́ láì àti láíláí. So fún ìdí èyí, fún Ọlọ́run láàyè nínú ayé rẹ̀ láti mọ kọ́, láti mọ tọ́, láti mọ darí rẹ̀, láti mọ fi ọmọ náà, mọ fi gbogbo ilé Ọlọ́run jẹ́ kó mọ̀ di mímọ̀ fún Ọlọ́run nígbà gbogbo wípé Ọlọ́run láì ṣe rẹ̀ kò ṣe ohun tí mo lè ṣe. Ìwọ àdéhùn nìkan ni mo ní. Ọgbọ́n tó ló sọ, ó àkókò sì fún wa. Ìwọ ni mo ní láyé àti lọ́run, ẹni bá ní ọ o, ó ti lọ́run gbogbo o. Ọlọ́run mi ṣàánú mi, mọ́ ṣe dá mi dá. Wọ́n náà jẹ́ kó dímọ̀ fọlọ́run pé Ọlọ́run ṣàánú mi, mọ́ ṣe dá mi dá, nítorí pé ìwọ nìkan ni mo ní láyé àti lọ́run. Ọjọ́ wa ti lọ. Agbára àti okun ẹ̀mí ìmísí tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè mọ fi àyè sílẹ̀ fún Ọlọ́run, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ jálákòóso àgbà ní gbogbo, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run yọ̀ọ̀dà rẹ̀ fún wa ní òjijì láì kò sí ibi kankan. Ẹnikẹ́ni nínú wa kò sì ní ṣìṣe, kò sì ní ṣìnà, kò sì ní bọ́ sọ́wọ́ pẹ̀lú bá a ṣe ń rìn ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé wa, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àkọ́tún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ ìtú ọ̀tún fi bọ́ mi tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí. Láì jẹ́ kó di mímọ̀ wípé nípa ìkọ́ni àti ìtọ́ni rẹ̀ àti ìdarí rẹ̀ lèmi ti lè mọ ṣàṣeyọrí ayọ̀, nítorí pé ìwọ lolùkọ́ni àti olùdarí rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo tí kì í mú ní ṣìṣe, tí kì í ṣe ìjánikulẹ̀ láti lè bọ́wọ́. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àní èmi mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ tó ń jẹ́ èmi ni mọ́ bẹ̀rù, àní mo yìn ọ́, mo mọ rírò rẹ fún ẹ̀kọ́ agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún ti rán jáde sínú ayé mi ní ẹ̀kan sínú àwọ̀ rẹ, èyí tó tún fún mi àǹfààní láti lè gbọ́ dípò agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àìláìjẹ́ kó yé mi gẹ́gẹ́ wípé kí ni àìnípa ìdarí àti tọ́ni àti kọ́ni rẹ, àìní lèmi ti lè mọ ṣe rere, àìní wọn bá tí wọ́n bá ṣe wà pẹ̀lú kò ṣe àṣedànù àti ìdààmú àti ìdààmú kankan fún mi mọ́. Ọlọ́run ayérayé, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run ayọ̀, ògo ni forúkọ rẹ atóbi jùlọ. Èmi àìní ìmọ̀ bẹ̀rẹ̀, bàbá, gba gbogbo ògo, ń wá gba gbogbo yìí. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayé, àní fún àṣẹ àtagbára ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí. Àì láti lè mọ̀ wípé kí ni ìwọ ni Ọlọ́run tí ń kọ́ni, tí ń tọ́ni, tí ń darí, tí ń fi ní mọ̀nà, tí yẹn ṣiṣẹ́, tí yẹn sínú, ìwọ tí kì í jáde kulẹ̀, àì láti lè bọ́ sọ́wọ́ àwọn ẹni bí. Mo mọ lóore, mo mọ̀ sọ wípé o ṣe bàbá, mo sọ wípé o ṣe ológojọ, mo sọ wípé o ṣe ní gbogbo ọ̀rọ̀, mo sọ wípé ìyìn, ògo, ọlá àtọ́pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ọ̀rọ̀ agbára àti àṣẹ rẹ̀ èyí tí wọ́n tún ti gbìn sínú ayé mi ní àkọ́tún ní òwúrọ̀ yìí, láti mú kí ìgbàlà rẹ, ìṣelógo rẹ, ìdáláre rẹ kó lè máa jẹ́ tèmi nígbà gbogbo, èyí tí mi fi ń dẹni ìtanù àbí ẹni kọ̀ níwájú rẹ láì àti lára. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe èyí fún agbára àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún ti gbè sínú ayé mi ní òwúrọ̀ yìí, àyè tí ó sì ti bọ́ sílẹ̀ rere ayé mi pẹ̀lú, èyí tí ó sì mọ́ sún èso rere ní àmọye gbà àti lọ́nà gbà tí gbogbo agbára tó fi sọ. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àyè láti sọ bí agbára nínú ayé rẹ èyí tẹ́ pé èmi ò fi ní dẹ́ni ìtanù àbí ẹnì kan sílẹ̀ níwájú rẹ nígbà kankan, ṣùgbọ́n tẹ́bi tó lè mọ gbòòrò, tẹ́bi tó mọ pọ̀ ní pàtàgbára rẹ láti mọ tẹ̀síwájú, mọ gbòòrò nínú ìfẹ́ rẹ, àyè láti mọ rojú àti ìyọ́nú ẹ̀ nígbà gbogbo àti wá lọ. Ọlọ́run bàbá, mo sọ wípé ṣe ológojọ, mo sọ wípé ṣe mímọ́ mímọ́ jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, èyí fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tó gbè sínú ayé mi sẹ́, àyè láti sọ bí di alápá nínú rẹ, àyè tí mo gbìyànjú láti mọ gbòòrò, láti mọ tẹ̀síwájú nínú níwájú rẹ nígbà gbogbo fún rere, èyí jẹ́ pé èmi ò fi ní jẹ́ ní ìtanù àbẹ́ni kọ̀ ní fún wọn níwájú Ọlọ́run alàyè láíláí. Ọlọ́run ògo, mo yìn ọ́ o. Olúwa, mo sọ wípé o ṣe. Bàbá, mo sọ wípé o ṣe, ìtọ́ pé nígbà gbogbo àìnípa iṣẹ́ kọ́ rẹ̀ wá, àìní mi ti jẹ́ pé yóò mọ gba ìdarí àti tọ́jà àti kọ́ni rẹ̀, àì láti mọ ṣàṣírí àrùn nígbà gbogbo, ìjẹ́ pé wọ́n kò sì ní já mi kulẹ̀ láyè tí láíláí, àì láti lè mọ dán ohun kan ṣe. Ìbá rẹ ni mo ṣe, Ọlọ́run ayé rẹ yín ológun jùlọ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mi títí ayé lèmi ò mọ èèyàn tí mo gbogbo àmọ́ sọ wípé o ṣe. Ológun jùlọ, mo sọ wípé o ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n tuntun rán sínú ayé mi nì, èyí jẹ́ pé ayé mi ò tún mọ ìkorò mọ́ láti òní lọ, ṣùgbọ́n ire, ayọ̀, àlàáfíà ló bẹ̀rẹ̀ sí di ti tèmi. Ayé mi ò tún mọ àìlẹ́ àbàbẹ̀ àfàtó mọ́, ṣùgbọ́n ìgbéga àti àṣírí àlòkù tí èmi ọmọ ní tí èmi jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, ẹ̀rí àtòsílógún jù ló sì mọ jẹ́ tèmi gbà gbogbo. Bàbá ọbẹ̀ mi mọ́, mo sọ wípé ṣe ẹgbàá ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo òyìn ọlá padà sọ́dọ̀ rẹ̀, èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀ èyí tí wọ́n tún ti rọ́ sínú ayé mi, tó tún gbìn sínú ayé mi, tó ti mú kí ètí mi kó tún gbọ́ ní àkọ́tán àìní òwúrọ̀ yìí, èyí tó jẹ́ pé kí ni àìtó tó fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi wípé ayé mi ò tún mọ̀ ìkorò mọ́, èyí tó sì dájú fún mi wípé kí ni ayé mi ò tún mọ̀ ìdádúró àti ìnira àti ìkorò àti ìnira kankan mọ́, nítorí pé àìní ìdíwà jìnnà àti ìdádúró kò sí fún Samuel láti yọ lọ sílé Jésù láti lọ yọba tuntun tí wọ́n ti rí ni. Olúwa, mọ̀mọ́dá gbogbo àmọ́ sọ wípé ṣe, èyí tó pé ayé mi ò tún mọ ìdádúró àti ìtakò mọ́, àìlábàáfà tó òṣì iṣẹ́ àìkò tún jẹ́ tèmi mọ́, bí kò ṣe pé ìtẹ̀síwájú àjàbàsókè rere ní gbogbo ọ̀nà, ẹ̀rí ayò kó mi pátá àní ó sì bẹ̀rẹ̀ nípa agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Olúwa o ṣé o. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, ẹgbàá ọpẹ́ àti ìyìn. Ayé rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ ẹgbàá ọpẹ́ àti ìyìn. Èmi àìní ẹ̀mọ́ bẹ̀, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ ẹgbàá ọpẹ́ àti ìyìn. Àjọ ayé rẹ ní orúkọ yóò ṣe ẹgbàá ọpẹ́. Olúwa ẹgbàá ìyìn mi, Olúwa ẹgbàá ọpẹ́, Olúwa ẹgbàá ìyìn mi. Àní fún àṣẹ àtagbára ọ̀rọ̀ ni èyí tẹ̀ ti rán sọ́dọ̀ ayé mi ní àkọ́tún, àyè láti mú kí ayé mi kó tó mọ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ, àyíká mi kó tó mọ gbòòrò nínú ògo bó ṣe gbòòrò nínú ògo, àti mọ jálàgbà nínú bó ṣe jálàgbà nínú lọ. Ìjẹ́ pé àìní gbogbo ọjọ́ ayé mi ṣe àìní kò tún sí ìdádúró àbíjú àbíjìnà àbí ìnira kan fún mi mọ́, láti mọ ṣe rere, àì láti mọ tayọ, láti mọ gbòòrò fún rere. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ẹ̀rí rẹ̀ ayọ̀ mi ológo tó ga jùlọ, àyọ̀ mọ buyọ̀, ó sì mọ pọ̀ sí lójoojúmọ́ ni. Èmi ò mọ dìde, mi ó ti mọ ta ànímọ́lẹ̀ mi ó ti mọ gbòòrò sí nígbà gbogbo. Ògo ọ̀wọ́ Ọlọ́run àyè ó sì mọ buyọ̀ ayé mi. Ó ṣe bàbá mi mímọ́, ìyìn, ògo, ọlá àtọ́pẹ́ ní fún orúkọ yá tí lọ bá gbọ́ gbà sí yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mi béèrè fún. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe. Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Nítorí ògo àti ìyìn lógo rẹ, nítorí pé àánú rẹ wà, ó sì dúró títí. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ, àánú ni mo béèrè fún ẹ̀mí mímọ́. Ayérayé ológo jùlọ ní gbogbo ọ̀nà, ògo, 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 ògo. Àrírí nítorí ìyẹn, nítorí ògo àti ìlógo rẹ ṣe, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Ànítorí ìyìn lógo rẹ, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Tẹ̀bí wọ ni Ọlọ́run pípé, Ọlọ́run mímọ́, lẹ́yìn rẹ tàtúndẹni tó tún pé ẹni rere wo tún ló tún kò bí kò ṣe wọ Ọlọ́run alààyè. Èmi ò ríra mi gẹ́gẹ́ bí n tó pé, èmi ò ríra gẹ́gẹ́ bí n tó bàbá ẹni tó yẹ. Ànítorí ògo àti ìyìn lógo rẹ, bàbá ọmọ mímọ́, àní ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ jẹ́ ìṣàṣírí àṣírí mi nù. Ojú rẹ àti àánú àti oore ọ̀fẹ́ mo béèrè fún bàbá àti Olúwa fi bá mi lò. Ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Nítorí pé ìwọ ló ní tó ní ìdáríjì ọ̀dọ́ ká lè mọ̀ bẹ̀rẹ̀ ọba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Nítorí ògo àti ìyìn lógo rẹ ṣe, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe orúkọ jẹ́ ìṣàṣírí mi nù. Ọ̀yá sọ mi di mímọ́ ti gbogbo agbára tó fi jọ́ lọ́run. Àní gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti orúkọ yà mí nù. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Fún ògo àti ìyìn lógo rẹ pátápátá ní gbogbo ọ̀nà. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, nítorí ògo àti ìyìn lógo rẹ̀, mò ń tẹnumọ́ ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀ wá ṣe fún mi. Ọlọ́run tó bá ṣe fún mi ní gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú kò tí ì burú jù. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Ọlọ́run wá ṣe fún mi. Kí ni gbogbo tí ń ṣàkọsílẹ̀ ibi gbogbo èkéyìí tí a kọ nípa mi, àbí èkéyìí tí a lè mọ kọ nípa mi, àbí èkéyìí tí a tún mọ kọ, tí a tún jẹ́ pé wọ́n tún fẹ́ wọ́n tún mọ kọ nípa mi. Nítorí pé kí ni? Torí wọ́n, àwọn kan ni wọ́n kọ kọjá, àwọn kan sì tún ti gbá bírò mú àtìwé láti mọ kọ mí. Àwọn yẹn búburú, àwọn ò sinmi. Àwa là mọ̀ wò wípé kí ni káwọ́ sí àwọn tí wọ́n kò sí kan àní títí wọn, iṣẹ́ títí wọn ni pé àdìgbò sì máa wá ẹ̀sùn kí wọ́n máa bá tèèyàn jẹ́. So ojoojúmọ́ gbogbo ìrònú títí wọn, kí ni ẹ̀ta kà sí lọ́rùn, kí ni ká kọ sílẹ̀ nípa rẹ̀ níbi, bó la ṣe bàjẹ́, bó la ṣe dá dúró, bó la ṣe rún, bó la ṣe jẹ́rù títí wọn nìyẹn. Èyí tó fi jẹ́ pé wọn náà ò gbọ́dọ̀ sinmi àti máa gbàdúrà nìyẹn. Kí ni gbogbo àkọsílẹ̀ ibi tá à ń kọ nípa mi, àbí èyí tá a fẹ́ mọ kọ, àbí tá a tún múra àti kọ nípa tèmi, Ọlọ́run ẹ jẹ́ kí wọn kó di píparẹ́. Ohun tí a kọ ni o, àbí ibi tí wọ́n kọ sínú, àti ohun tí wọ́n fi kọ́ ni, àti àwọn tí wọ́n kọ́ ni, àti ẹni tí ń bẹ ní, àti ẹni tí a bẹ̀ lọ́wọ́, Olúwa gbogbo wọn kí wọ́n di píparẹ́. Èrè bọ́ mi ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi wá pọ̀ ṣe fún mi. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn nǹkan ènìyàn Sátánì àtàrí kéréke rẹ̀ gbogbo lórí ayé mi ó àti orúkọ tí ń ṣe tèmi pátá, Olúwa àríkí ọmọ sì ní pàtàgbára. Tàbá wá rí ètò tẹ̀tẹ̀ kan bí rárá, àríkó di fífà tùgbòtò kó sì di bíbàjẹ́ pátá láì kù síbi kankan. Ọkọ̀ kò tún gbọdọ̀ ní pàtàgbára lórí ayé mi àti orúkọ tí ń ṣe tèmi mọ́. Èrè bọ́ bí ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù á ṣe fún mi. Ọlọ́run, gbogbo ohunkóhun tó lè wà nínú ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run tí inú Ọlọ́run sí, kó di fífà tutù gbogbo tí gbogbo, kó sì di rúrú dànù, kó sì di jòrò teruteru láì kù síbi kankan tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ tó pé tìrẹ ni mò ń ṣe, àní ìwọ sí dàmí láti mọ jẹ́ ohun ìwúrí fún Ọlọ́run alààyè ni, àní kì í ṣe ohun ìbànújẹ́. Èrè bọ́ mi ọ̀tún ayọ̀ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ju tàtẹ̀yìnwá lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, lórílẹ̀‐èdè yòówù kó kí n lè wà, kí n máa jẹ́ ní ìdáláre àti ẹni ìṣòro àdìwá tó bọ̀ dá mi láre ju bó ṣe dá mi láre lọ níbikíbi gbogbo yóò kí n lè dá yìí. Ṣé èrè bọ́ bí ọ̀tún ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ju àtẹ̀yìnwá lọ. Bàbá, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, ìgbéga àti ìṣelógo àti ìdálọ́ àti ìdáláre rẹ̀ àti ti ènìyàn gbogbo pátápátá, ìyá kí túbọ̀ mọ́ rí gbà, kí ìgbéga kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi, ẹ̀rí ayọ̀ ògo mi ọ̀yá kó túbọ̀ mọ́ pọ̀ sí bó ṣe pọ̀ lọ, àní ògo mi kó túbọ̀ bí kó túbọ̀ tán bó ṣe tán lọ, kí gbogbo ayé túbọ̀ mọ́ rí ẹwà àti ògo rẹ̀, kí wọ́n sì mọ́ fi orúkọ rẹ̀ pè mí ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Èrè bọ́bi tuntun ayọ̀ ni mo béèrè fún bàbá, ànítorí ògo àti ìlógo rẹ àti tó pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ lọ, ayé rẹ ìyá wa ṣe fún mi ní ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní èrè bọ́bi tuntun ayọ̀ ni mo béèrè fún Ọlọ́run ayérayé ọ̀yá, àní orúkọ Jésù Kristi, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, wá ṣe èrè bọ́bi tuntun ayọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Kí ni gbogbo tí ṣe ní tó lè máa jẹ́ àwọn àkọsílẹ̀ búburú, ibi àdára gbogbo èyíkéyìí tẹ́ ìdíkéyìí lè máa kọ nípa mi, àbí èyíkéyìí tí wọ́n kọ nípa mi, àbí èyíkéyìí tí wọ́n sọ pé àwọn tó lè máa fẹ́ àwọn fẹ́ kọ nípa mi sẹ́, ayérayé gbogbo ọ̀yá àdìkún ó di pípa ní orúkọ Jésù Kristi. Àti ohun tí wọ́n kọ ni o, àti ibi tí wọ́n Kọ́ sí ni o, àti ohun tí wọ́n fi ń kọ́ ni o, àti àwọn tí ń kọ́ ni o, àti tí ń bẹ́ẹ̀ àti ẹja fi ní sùn, àti àwọn tí ń bẹ ní ọ̀wẹ̀, gbogbo ọkọ̀ pátá àdìkú wo ti pé padà ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi sẹ́. Ọ̀yá, àní ìrìbọmi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù, Olúwa wá ṣe fún mi ní ọ̀tun ní orúkọ ti Jésù Kristi. Àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàyàn Sátánì àtàrí kérékè gbogbo àwọn ẹni búburú ni. Àní èyí ó kò jẹ ọ̀kọ̀ọ̀kan ni wọn kò gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi. Ìjọba láti fìdí rẹ̀ múlẹ̀ pé kì yóò so oúnjẹ olóró kan tá a ṣe sí mi tí yóò ṣe mí níbi, àbí ẹni burúkú kan kì yóò bẹ̀rẹ̀ àkọ́rọ̀ kan kì yóò súnmọ́ lé mi. Àní gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kànìyàn Sátánì àtàrí kékeré àtẹnu gbogbo ọ̀kọ̀ọ̀kan nínú wọn gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi àti lórí ṣiṣẹ́ tèmi. Ìjẹta bá wá ní ìjọjà tí ẹgbẹ́ tó jẹ́ ìṣìkàbí lára ọ̀yá àyàtà kó di fatutu gbogbo gbogbo ọ̀yá kó sì di rúrú dànù, kó sì di omi tó ní pátá láì kò sí ibi kankan. Ayérayé bàbá, àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún o, nítorí ògo àti ìlógo rẹ̀ àti pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ọ̀yá, àní ṣe fún mi ní orúkọ Jésù Kristi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún ọ̀yá wá ṣe fún mi ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àní kí àwọn ohun tó wà nínú ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run àlàyé, kí àwọn ohun tí inú Ọlọ́run ò tó ṣe bàbá, ọ̀yá mo fẹ́ mọ́kọ, ọ̀yá àní kọ́ mọ́ ti fa tuntun gbòtìgbò kó nu ayé mi, àní bóyá kó di fa tuntun gbòtìgbò kó nu ayé mi, àní kó di fọ́ọ̀dà kó nu ayé pátá ti gbẹ̀rù ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, àní ní orúkọ Jésù láì kò síbi kankan, ọ̀yá kó di fọ́ọ̀dà kó nu ayé ní orúkọ Jésù pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní kó di fa tuntun kó nu ayé gbòtìgbò kó nu ayé mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, àní ayé mi àyàkọ́ bẹ̀ ti dohun àmúyangàn fún Ọlọ́run alààyè. Àní ayé mi kọ́ bẹ̀ ti jẹ́ ohun tí ọmọ mú ayọ̀ rẹ kún nígbà gbogbo. Olúwa, àní ayé jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run nígbà gbogbo níbi gbogbo níbikíbi ní òkú tí mo bá jẹ́. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù ṣe ya ṣe ìrìbọmi tuntun àyè fún mi ní ẹ̀jẹ̀ Jésù ní àkọ́tàn ayé mi kò sì mọ bàbá kóhun kóhun kan ìjọ òfòkò àti ìwọ̀n ọkọ mọ̀tì kùnú ayé mi ní orúkọ Jésù Kristi. Bàbá, àní mo béèrè fún ìrìbọmi tuntun ayọ̀, àní ẹ̀jẹ̀ Jésù ya ṣe fún mi ní àkọ́tún ní orúkọ Jésù Kristi. Ya pọ̀ ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní orúkọ Jésù ní àkọ́tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ya àní kí ni jíjà àtẹ̀yìnwá lọ àní níwájú èèyàn gbogbo níbi gbogbo ní gbogbo ọjọ́ ayé mi nígbà gbogbo. Ọ̀yá àtúbọ̀bọ̀ dá mi láre, àti kí tó bọ̀ jẹ̀ ń dá láre, àti kí tó bọ̀ rí dá láre gbà, àtúbọ̀bọ̀ dá mi láre, kí tó bọ̀ jẹ̀ ń dá láre, kí tó bọ̀ dá láre gbà nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo níwájú èdè gbogbo ní orílẹ̀-èdè yòókù òwú kiri jẹ́ gbogbo bí kíbi tí ẹ̀ṣẹ̀ mi bá tẹ̀. Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ọ̀yá àníṣe wàá túbọ̀ dá mi láre, àti kí tó bọ̀ dá láre gbà, àti kí tó bọ̀ jẹ̀ ń dá láre ní gbogbo ní gbogbo ọjọ́ ènìyàn gbogbo níwájú ènìyàn gbogbo tẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi tuntun àyè nínú ẹ̀jẹ̀ tó yà bàbá ṣe fún mi, àní ìrìbọmi tuntun àyè nínú ẹ̀jẹ̀ tó yà ṣe fún mi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àti gbé àṣelógo ìdálọ́ ìdáláre rẹ, àní ìgbéga àti ṣelógo àti ẹ̀bùn rere, ẹ̀bùn pé látòkè láti tẹ̀mí wá àti tí ènìyàn gbogbo pátá Ọlọ́run àlàyé. Bàbá, ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní wọn gbàtà tí wá lọ, àyè kí bẹ̀rẹ̀ sí ní wọn gbàtà tí wá lọ, àyè kí bẹ̀rẹ̀ sí ní wọn gbàtà tí wá lọ. Ọ̀yá ayọ̀ rẹ, ìgbàlà, ìbùkún rẹ, ìgbéga ẹ̀kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi àti wá lọ, ìgbéga ẹ̀kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi àti wá lọ, àní àṣẹ ọ̀rẹ́ rẹ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi àti wá lọ, oore gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ti rọ̀ fún láti mi àti wá lọ, ẹ̀rí ayọ̀ ògo mi ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí àti wá lọ, àní kí bẹ̀rẹ̀ sí fún ní ògo àti wá lọ. Olúwa, àní ní orúkọ Jésù ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi pátá. Olúwa, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àti ìgbéga rẹ àti tí ènìyàn gbogbo yà kiri rí wọn gbàtà tí wá lọ́sẹ̀, àní oore rẹ gbọ́ kọ́bẹ̀ jẹ́ tèmi àti wá lọ́sẹ̀, ògo mi akọ́bẹ̀ sí búyọ kọ́bẹ̀ sí gbọ́ ìrìn àti lọ, ẹ̀rí ayọ̀ ògo mi akọ́bẹ̀ sí gbọ́ òṣìṣẹ́ kọ́bẹ̀ sí gbọ́ kọ́bẹ̀ sí fídíì mi àti kó sì mọ̀ mi gbọ́ ẹ̀rẹ́ pátá àgbà tó fi jẹ́ Ọlọ́run yà ṣe ìrìbọmi sọ̀rọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ kí n tún rán wa létí lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí tí wọ́n mọ̀ sọ ní gbogbo gbà. Tí àdúrà tá a bá ti ń gbà tí ó bá ti wúlò fún ọ, mọ́ ń dákẹ́, mọ́ gbà lórúkọ tèmi tó pé kò sí èyí tí ó wà tí ò wúlò fèmí tèmi. So mọ́ bínú, mọ́ gbà fèmí. Tí a bá ṣe kíni, tí gbogbo tí ògo bá búyọ, bá tọ́jú rẹ̀, fọkànbalẹ̀. Èmi ò láhùn débẹ̀ yẹn. Ojú mi ló kọ́ rẹ lọ, ojú mi ní mọ́ ń le koko, ṣùgbọ́n èmi gẹ́gẹ́ fúnra mi èyí burú báyẹn. Káwọ́ méjèèjì sókè porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Hey, gbọ́, Olúwa kọ Sọ́ọ̀lù lọ́ba. Ọwọ́ à ń lọ yìnyín ẹlòmíì láti rọ́pò rẹ̀. Àkókò àti kúrò lọ́ba òtítọ́ one. Sọ́ọ̀lù ọba kò tí kú, ó ṣe méjì. Kò tún sọ̀rọ̀ wípé a tún dìgbò níbẹ̀. Lójú ayé rẹ̀, a fi ẹlòmíì rọ́pò rẹ̀. Kò sì rí ìjọba ṣe. Ẹni tá a fi rọ́pò rẹ̀ ló ṣèjọba títí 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 tó fi kú. Ọkàn wà bẹ́ẹ̀ bíi sáńbọ̀dù lásán lásán, bí èrè lásán lásán tá a gbé kalẹ̀. Gbogbo àkókò tó ti tó fi kú, dandan dandan rán rán wéré ní sà ń ṣe káàkiri. Nítorí pé kíni? Ọlọ́run kọ́ ọ lọ́ba. Ó yẹ kí èyí kò lè ṣe ọ níyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà, èyí tí èmi ò fi ní jẹ́ni tànù níwájú rẹ̀, ṣùgbọ́n tèmi ò fi lè jẹ́ni tí ìwọ Ọlọ́run mọ nínú dúdú sí láti mọ yàn, láti fi jẹ́ orí àti láti mọ jálàsẹ̀ ní ọ̀tún lójoojúmọ́. Bàbá, ya gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, agbára àti àkọ̀tun iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Ayé rẹ bàbá gbé wọ̀ mí lójijì. Òó àní ju ti àti ẹ̀wọ̀n látọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní orúkọ Jésù Kristi. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára mo tẹnu mọ́ Olúwa ní àkọ̀tun láti gbé wọ̀ mí. Ìjẹ́ pé ní gbogbo ojú ayé mi, èmi ò lè máa gbé nínú ìfẹ́ rẹ, èyí tí mo fi ń jẹ́ni tànù níwájú rẹ, èyí tí mo fi lè máa jẹ́ni tí ìwọ Ọlọ́run ọmọ inú dúdú sí, àì láti mọ yàn ní ọ̀tún, àì láti mọ fi jẹ́ orí àṣẹ àti alákòóso gbogbo tí ṣe iṣẹ́ ọwọ́ rẹ. Bàbá ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi ní ṣíwà débi pé ìwọ yóò tà mí nà, èyí tí mo fi ní jẹ́ni tànù abẹ́ni kọ̀ níwájú rẹ ṣẹ, bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣẹ. Èyí tí mo fi jẹ́ni tí ìwọ Ọlọ́run yóò pàtì àti tí ó sì fẹ́ lómìíràn rọ́pò mi, àyè láti lè wúlò fún ògo láti mọ jálá kóso gbogbo tí ìwọ Ọlọ́run dá gẹ́gẹ́ bí wọ́n ti pinnu láti ilẹ̀ wa. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún láti wọ́n gbé wọ̀ mí lójijì. Ní àkọ́tún àní iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún láti wọ́n gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi ní jẹ́ni kọ́ ẹni tà níwájú rẹ̀, àyè láti jẹ́ olórí àtàláṣà àti alákòóso gbogbo tí ṣe ohun tí wọ́n lọ́run àlàyé dáṣẹ̀. Olúwa fún ìtẹ̀síwájú àjàbá sókè rere. Bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa iná ẹ̀mí àtàgbára ni mo béèrè fún. Ìjẹ́ pé ìwọ́n tó mọ tó mi yàn ní ọ̀tún, àyè láti mọ gbòòrò sí fún rere, láti mọ jẹ́ olórí ọ̀tún rere, àyè láti mọ jẹ́ alákòóso gbogbo tí Ọlọ́run dá gẹ́gẹ́ bí òtí gẹ́gẹ́ bí ìfẹ́ àti ìpinnu rẹ ní ọjọ́ kìíní tí wọ́n dé ènìyàn dáwọ́ rárá rẹ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èèmọ̀ bó yọ bí ò yọ, ṣùgbọ́n ohun kan tuntun tó ṣe pàtàkì fèmí ni wípé kíni táàdúrà bá ti wúlò fún ọ, sáti mọ̀ gbà fèmí. Ìtọ́ fi dákẹ́ tọmọ wòran yẹn, sáti mọ̀ gbà fèmí. Má wọrí, èmi ò ní fìyà jẹ ọ́, màá mọ̀ tọ́jú rẹ. Súùtì, bisikí, kóòkì, mínírààtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, màá mọ̀ ra fún ọ tọmọ jẹ tó sì mọ mu tó sì mọ la. Fọkànbalẹ̀. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́, èyí tí ọ̀rọ̀ rẹ tí wọ́n ti mú mi gbọ́ yóò fi lè lápá rere nínú ayé mi kọjá ohun tí mo fojú sùn lọ àbí ohun tí mo retí lọ. Èyí jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò ní ṣìṣe níwájú rẹ, èmi ò fi ní ṣìwàwù níwájú rẹ, èmi ò fi ní rí ìjákulẹ̀ níwájú rẹ, èmi ò sì ní jẹ́ ìta níwájú rẹ nígbà gbogbo, ṣùgbọ́n màá máa jẹ́ ẹni bí ọkọ rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Ọlọ́run ayẹyẹ agbéwọ̀ mi lójijì. Àjùlọ èmi ni mọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àní àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí rẹ mo béèrè fún ní orúkọ Jésù agbéwọ̀ mi lójijì. Àtóbi jù wọba tó ń jẹ̀bi irú èmi mọ̀ṣẹ̀ bẹ̀rù, àní orúkọ Jésù Kristi mo ń tẹnumọ́ o, àní àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ tí ọ̀lẹ́gbẹ́ tó dé mo béèrè fún, ó yá gbéwọ̀ mi lójijì. Èyí tí èmi ò fi ní ṣìwàwù níwájú rẹ nígbà kan ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi ní ṣìrìn níwájú rẹ nígbà kan níwájú rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi ní ṣàyà ìgbọràn níwájú rẹ nígbà kan níwájú rẹ, èyí tí mo fi ní jẹ́ ìtọ́jú abẹ́ni kan níwájú rẹ nígbà gbogbo nígbà kọ̀ọ̀kan níwájú rẹ ṣe, ṣùgbọ́n èyí tí èmi ò lè jẹ́ ẹni bí ọkọ rẹ nígbà gbogbo ní ọjọ́ mi. Ìjẹ́ pé nígbà gbogbo àní èmi ọmọ rí, àní èmi ọmọ jẹ́ ẹni bí ọkọ rẹ nípa gbígbé nínú ìfẹ́ rẹ, nípa rírìn nínú ìfẹ́ rẹ. Ìjẹ́ pé èmi ọmọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ó tó àìbọ̀sẹ̀ níwájú rẹ ní gbogbo ọjà. Ìjẹ́ kí yóò so ohunkóhun kan láti mú mi ṣiṣẹ́, láti mú mi ṣìwàwù níwájú Ọlọ́run. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, wọn kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè lákòókò ògùnjọ, èyí tí ẹ̀kọ́ rẹ yóò fi lè ní gbogbo nínú ayé mi, yóò sì mọ so èso rẹ lọ́pọ̀lọpọ̀, èyí tí yóò fi lè mọ ní ẹ̀ka rẹ nínú ayé mi, èyí tí yóò sì mọ sòsò rẹ lọ́pọ̀lọpọ̀. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àní èmi ọmọ jẹ́ ní bí ọkàn rẹ ni, àní èmi ọmọ wù Ọlọ́run nígbà gbogbo, àní láti mọ pọ̀ sí, láti mọ yọ̀ mí ní àkọ́tún, àní ní ipò ọlá, ipò ọba, ipò àṣẹ, àní lórí gbogbo tí Ọlọ́run dá, èyí tí èmi fi ń jẹ́ ní tànà ẹnìkan níwájú rẹ sẹ́. Bàbá yakun fún ẹ̀mí àtàgbàdà rẹ. Àkọ́tún agbára tí èmi mo béèrè fún agbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára tí ẹ̀mí mo béèrè fún bá gbé òun lódìdí ní gbogbo ọ̀rọ̀ bá kún mi fún ẹ̀mí àtàgbára ṣe, èyí tí èmi fi ní ṣìwàwù níwájú Ọlọ́run alààyè, èyí tí èmi fi ní ṣìṣe, àbí tí èmi fi ní kùnà kúrò níwájú Ọlọ́run alààyè ṣe, èyí tí òun kò wọn kò fi ní débà mi láti sọ mí jẹ́ ní ìtànù abẹni kan sílẹ̀ níwájú Ọlọ́run, ṣùgbọ́n ẹni tí wọ́n Ọlọ́run mọ̀ pé ní ẹni bí ọkọ rẹ̀ nígbà gbogbo nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Olúwa kún fún ẹ̀mí mọ́, kún fún agbára rẹ̀, àní ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n ti mú wá àkótó mọ́ kọ́ mọ́ ní gbogbo ní ayé bó ti gbogbo kó tó mọ́ lápá ní bó ti lápá ní lọ. Bàbá iná ẹ̀mí àtàgbára mo béèrè fún agbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ tí wọ́n ti mú mi gbọ́ ni. Olúwa jẹ́ alákòóso ayé mi, wá mọ kọ́ mi, wá mọ tọ́ mi, wá mọ darí mi ní gbogbo ọ̀nà mi. Àṣírí ayọ̀ kó bẹ̀ sí jẹ́ tèmi. Kékeré bẹ̀rẹ̀ sí rí àṣírí ayọ̀ nípa ìdarí rẹ, ayé mi kó bẹ̀rẹ̀ sí pọ̀ fún ògo àti láti wà rẹ nípa ìdarí àti ìtọ́ni rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Àkọ́tún agbára àti iná mímọ́ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí. Agbára àti iná mímọ́ nínú ayé mi kò tó o, ni mo ti ń béèrè fún àkọ́tún agbára àti iná mímọ́ rẹ ní ọ̀tún ní ọ̀tún. Àyà kọ́ mi fún iná mímọ́ àti agbára ní àkọ́tún sẹ́. Àní iná mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Ó àní gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ yìí tí ọ̀tún gbogbo gbọ́dọ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà wàá tó ọmọ jẹ́ olùdarí àtolùtọ́ni àtolùkọ́ni àtàlákòóso ayé mi ju bó ṣe jẹ́ láti lè wá lọ. Olúwa, àyè láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, ayé mi akọ́bẹ̀ sí pọ̀ fún rere. Àní àṣẹ akọ́bẹ̀ sí jẹ́ ìbí nígbà gbogbo ọ̀nà. Àní kébẹ̀ bẹ́ẹ̀ sí mọ àní gbèsè yẹ kí n gbà tó ń tó yẹ kí n ṣe ní àwọn àkókò kọ̀ọ̀kan. Àṣìkébẹ̀ sí mọ ní àṣẹ nígbà gbogbo. Olúwa, ọ̀yà já gbogbo àkóso ayé mi bàtà. Ọ̀yà jẹ́ alákòóso àti olùdarí ayé mi bàtà. Ọ̀yà àní gbà gbogbo ayé mi bàtà. Ọ̀yà wà mọ̀ kọ́ mi, wà mọ̀ tọ́ mi, wà mọ̀ dárí mi, wà mọ̀ fẹsẹ̀ mi lọ́nà ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo pátá àti mọ̀ ṣe àní kọ́ mọ̀ jẹ́ káṣírí kó sì mọ̀ jíjà mi. Gbogbo ẹ̀dá mi akọ́bẹ̀ sí yọrí sí rere. Àní gbogbo ẹ̀dá akọ́bẹ̀ sí yọrí sí rere. Àní ní gbogbo ọ̀nà àṣírí akọ́bẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga akọ́bẹ̀ sí jẹ́ tèmi, ìtẹ̀síwájú akọ́bẹ̀ sí jẹ́ tèmi ní orúkọ Jésù. Bá kọ́ mi fún agbára kún fún ẹ̀mí mímọ́ rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ọ̀yà èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ọ̀yà àní ọ̀rọ̀ rẹ akọ́bọ̀ fìdí múlẹ̀ bó ti fìdí múlẹ̀ lọ. Ọlọ́run ayẹyẹ akọ́bọ̀ jẹ́ alákòóso tó darí ayé mi. Ayé mi wá mọ̀ fọ́ nógo bó ṣe fọ́ nógo lọ. Àní rẹ̀ yẹn kó bẹ̀ sí fẹ̀ sí mọ̀ sí mọ̀ sí àní kí mo dá láṣìírí ayọ̀ nígbà gbogbo nípa ìdarí àti tọ́ni àti tọ́ni rẹ̀ àti fíìmù náà rẹ̀. Àní kí mo ti dá láṣìírí ayọ̀ aláṣìírí àní tí ń tayọ tó ti mọ lékèsà nígbà gbogbo ọjọ́ gbogbo tó sì mọ gbèrò fún rẹ ní orúkọ Jésù gbogbo agbára tó fi jọ. Bàbá kún fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ̀, àìkú tí mo jẹ́ olùdarí ayé mi pátápátá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọgbọ́n tó lè Olúwa, Olúwa sọ mí d'iná, iná tí ń jó nírun níwájú ogun èṣù tó ń dọdẹ láyé mi. Olúwa ró mi lágbára, agbára bí iná, agbára bí àrá, agbára bí àpáta o, tí ń wájú ogun èṣù tó ń dọdẹ láyé mi. Ṣé wọ́n rò wípé nígbà tó bá gba agbára láti mọ̀ tán, láti mọ̀ ṣeré, tọ́lọ́run wà pẹ̀lú láti mọ̀ kọ̀, láti mọ̀ fi ọmọ náà, ó túmọ̀ sí pé kí Sátánì náà kọ́ mọ̀ wá láti aṣọ pé òun fẹ́ gbé ọ ṣubú? Sọ túmọ̀ sí pé kí oṣó àjẹ́ èmèrè ẹlẹ́bọ ológun àwọn ìka ènìyàn kí wọ́n mọ̀ wá láti gbé ọ ṣubú. Gbogbo ọ̀nà owó tó mọ̀ sáré pé sọ kọ́ àwọn ilé wọn bẹ̀rù Ọlọ́run, àwọn ọmọ bẹ̀rù Ọlọ́run tí wọn. Wọ́n fẹ́ mọ̀ pé Ọlọ́run mọ̀ wà pẹ̀lú rẹ̀. No, no, no. Kò sí bẹ́ẹ̀ lọ́n sì lè wà pẹ̀lú ẹ̀ tó, wọ́n sì tún mọ̀ wá bò ní wọ́n ṣe kíni, wọ́n ṣe kọ́bọ níwájú Ọlọ́run. Ìwọ ló ní gbà wípé Ọlọ́run mọ̀ sì fi mí sílẹ̀ lẹ́mìí nìkan. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún. Ọ̀yá nínú rẹ̀ wọ́n tó sọ mi di àpáta ìdìgbòlù, ìlú àti ara jòrò rán láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jòrò tẹ́rù tẹ́rù. Gbogbo ti Sátánì àtàríkà àtijọba òkùnkùn wọn. Èké tó bá kọlù kọ́ mọ fọ́ tútù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní nínú rẹ pátápátá, Olúwa ju tẹ̀sán wá sọ mí di àpáta ìjìgbòlù, iná àti ara jòlù ní àkọ́tún sẹ́. Àní pátápátá nínú rẹ, àní wá sọ mí di àpáta iná àti ara jòlù pátápátá nínú rẹ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yin mi ni àní mọ̀ ṣe bẹ̀rù, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí lójijì. Nínú rẹ pátápátá sọ mí di àpáta ìjìgbòlù ní àti ara jòlù náà. Àní láti mọ kọlù, láti mọ lọ̀lúlù, àní láti mọ jòlù tó gbogbo ti ṣe sọ́dọ̀ àtàrí kérékéré. Èké tó wá tó kọ̀ bí akọ́mọ̀dì fọ̀ tuntun pápátá, àní láti ṣe kankan mọ́. Bàbá, àní sọ mí di àpáta ìjìgbòlù ní àti ara jòlù nínú rẹ. Nítorí pé kẹ́ni àní láì ṣe ẹ̀kọ́ sí ojú mi ṣe. Ọlọ́run ayérayé, àní ogun ayé o, àní bí mo ṣe ké o, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà. Olúwa pọ̀ gbé wọ̀ mí lójijì. Nínú rẹ pọ̀ sọ mí di àpáta ìjìgbòlù ní àti ara jòlù rẹ. Èyí tí ẹni ò ní lè dúró níwájú mi, kẹ́ni tó bá dúró àjẹ́ àdúmọ̀ di kan láti mọ̀ lọ dúró. Èyí jẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù mi, àmọ́ fọ́ tútù. Èyí jẹ́ pé ibi kí wọ́n bá wà, àní jòrò, àní ọmọ jẹ́ jòrò, àbí kí wọ́n ti pè mí ní ibẹ̀, àní ní jòrò, ọmọ jòrò, wọ́n bá tá gbogbo àwọn ṣe bí àní gbogbo rẹ̀. Olúwa sọ mí di àpáta ìjìgbòlù ní àti ara jòlù rẹ. Àní láti mọ kọlù, àní láti mọ lọ lóló, àní láti mọ jòrò tẹ́rù tẹ́rù. Èyí dẹ́mi má tàgbẹ́ àgbẹ̀ wọ̀ mí lójijì. Àní rẹ̀ sọ mí di àpáta ìjìgbòlù ní àti ara jòlù nínú rẹ̀ pápátá. Àní láti mọ kọlù, láti mọ lọ lóló, láti mọ jòrò tó gbogbo ti Sátánì àtàríkà àti gbogbo iṣẹ́ ìbùkún àti àwọn ìkànnì àti gbogbo lọ́nà jíjẹ́ àbí nítòsí ní orúkọ Jésù, àkómi fún ẹ̀mí àtàgbà sọ mí di àpáta ìjìgbòlù nínú rẹ̀ pápátá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Wá sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀. Nítorí pé ìwọ lọ bá ẹ̀rù àti jìnnìjìnnì ńlá tí ń gbé gbogbo tí ń so ẹ̀rù mi nínú rẹ̀, yà sọ mí di ẹ̀rù ńlá. Ọgbọ́n tí Jésù ó ní ẹ máa gbénu mi, èmi ó sì máa gbénu yín. So ìtọ́tùmọ̀ pé tọ́ba tí tọ́lọ́run bá sọ, tọ́lọ́run tó jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láti ń gbé gbogbo ẹ̀rù mi, Tá bá sọ wọ́n náà di ẹ̀rù ńlá àti jìnnìyà nínú rẹ̀, wọ́n náà ti di ẹ̀rù ti jìnnìjìnnì nínú. Abálájọ tó ní Dáfídì sọ wípé kí ni àní àwọn àlejò wọn ò fi bẹ̀rù bójú sájáde nínú kọ̀lọ̀fín wọn. Sísájáde tí wọ́n sájáde nínú kọ̀lọ̀fín wọn, kí ni wọ́n sájáde fún? Láti wá mọ kà pòròpòròpòrò wípé àwọn làwọn bẹ nínú ìgò tí ń jẹ́ jìn láti mọ ṣiṣẹ́ ibi. Ìjà tó bá sì wù Dáfídì yóò ṣe kí ni, yóò ṣe wọn. Ọ̀tún gbọ́ ni ó ní àwọn orílẹ̀-èdè tí èmi kò mọ̀ rí, wọ́n wà, wọ́n sì mọ tẹríba fún mi, wọ́n sọ̀rọ̀, wọ́n sì mọ gbọ́ràn sí mi lẹ́nu pẹ̀lú ẹ̀tàn. Yẹn ni pé kí ni, kì í ṣe pé ó wù wọ́n, ṣùgbọ́n kí ni, nítorí ẹ̀rù Ọlọ́run àti jìnnìjìnnì Ọlọ́run tí ń bẹ lára mi, wọ́n bẹ̀rẹ̀ sí wá, wọ́n mọ rẹ́ni tipá ti kúkù pẹ̀lú mi. Tó bá yọ ògo ní fún alókè ọ̀run, káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí nínú rẹ, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, èyí tí ń gbé gbogbo tí ń sọ̀rọ̀ àti jìnnìjìnnì gbómi tó bẹ́ẹ̀ débi pé ibi kíbi tí ń kóra àjọpọ̀ níbi nípa tèmi àmúyó bí ọtí wájú tó ní kó wọn mọ ìjà wọn àmúyó kí wọ́n sì mọ jẹrẹ àjẹrun, kí wọ́n sì mọ jìṣẹ́ kò tí wọ́n gbé fún àwọn, kí wọ́n sì mọ parun síbẹ̀, kí wọ́n sì mọ bọ́ sínú àwọn tí wọ́n ti sínú, kí wọ́n sì mọ parun síbẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ohunkóhun kankan mọ̀ tẹ̀sí láti ṣe ìdíwọ́ àbíjìnà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bá gbé wọ̀ mí lójijì. Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ àti ọ̀yà gbé wọ̀ mí lójijì. Èmi àní èmi máa ń bẹ̀rù, mo béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí ní orúkọ Jésù gbé wọ̀ mí lójijì. Nínú rẹ̀ àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ẹ̀kọ́ bá dájú àtiwá lọ, àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ẹ̀kọ́ bá dájú àtiwá lọ. Ooo, ìtọ́ jẹ́ pé àní gbogbo bí kébi ó kò kiri, àní bí kébi ó kò tí wọ́n ti mọ kóra àwọn jọ níbi ní búburú nípa tèmi ní búburú sẹ̀ àmúyó bí ọtí wájú, àní kó wọ́n mọ ìjẹra wọn, wọ́n mọ ìjẹra wọn àmúyó, àní jíjẹrun wọ́n mọ ìjẹra wọn ní àjẹrun, àní ó sì mọ jìsìn kò tó àwọn kan bá gbé fún àwọn tí wọ́n sì mọ parun síbẹ̀. Bẹ́ẹ̀ ni àánú àwọn tí wọ́n bá jẹ sílẹ̀ fún àwọn ọmọ kó sínú àwọn ó sì mọ parun síbẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ẹnikẹ́ni agbára àti gbé wọn kò tún yóò sí mọ́ láti lòdù àti dènà mi lọ́nà mọ́. Èké tó bá dán àní pé parun yóò mọ jẹ parun, yóò sì mọ jẹ títẹ̀ pàdé àtẹlẹsẹ̀ mi pátá tí ò sí ohunkóhun tó jáde bí kò sí pé ire ayọ̀ àtàfà ti gbéga. Bàbá ya kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, na sọ mi di ẹ̀rù láti jìnnà nípa bàtà tó lọ ní orúkọ Jésù Kristi. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, sọ mi di ẹ̀rù láti jìnnà nípa bàtà tó lọ. Ó bá bọ̀ bẹ̀ mọ́ jẹ́ pé nígbà gbọdọ̀ gbọdọ̀ níbikíbi tí mo bá wà, ayérayé o, àní kì yóò tún sí ìtakùn àbíjú àbíyọlẹ àbí ṣèbàjẹ́ mi mọ́. Èké tó bá gbé gbèsè àtúndọ̀, àní pípa ní ọmọ pàrọ̀ ayé òun ó sì mọ òun dànù. Àní tí wọ́n mọ̀ ìjà wọn tí wọ́n sì mọ̀ ṣègbèsè nítorí pé àti kọ́ wípé kéde ẹnikẹ́ni gbọ́dọ̀ yọ mílíọ̀nù, àìké tó bá yọ mílíọ̀nù àyè yóò dọ̀jọ̀, yóò sì gbà, yóò sì ṣègbè, yóò sì gbéra ìdàpọ̀ pátá. Olúwa kún fún ẹ̀mí mímọ́, kún fagbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fagbára rẹ. Sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nípa bàtà tó wà lọ. Àyè sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nípa bàtà tó wà lọ níwájú gbogbo àwọn níbi àti gbogbo àwọn kan ènìyàn. Ìjẹ́ pé àní gbogbo bí kí bá ti ń kóra àjọpọ̀ níbi ní búburú dáadáa pàtẹ́mi àmúyọ́ bí ọtí bàtà àti àjẹrun ní pátá, àní wọ́n mọ̀ ìjẹ́ra àwọn kí wọ́n sì mọ̀ ìjẹ́ra wọn rẹ̀ nítorí ẹnu ọ̀rọ̀ Ọlọ́run àìló ti ẹ̀rọ sáti jáde àṣẹ títí jáde, àní kí wọ́n mọ kóṣù kò tí wọ́n gbẹ fún àwọn kí wọ́n sì mọ dohun àgbẹ̀mí àti àtẹ̀pá fún ènìyàn gbogbo, àní kí wọ́n mọ bọ́sùn àwọn tí wọ́n jẹ́ sí, àti wọ́n sì mọ parun níbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù. Akúnmi fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fún agbára rẹ̀, kún fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fún agbára rẹ̀ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tẹ̀bí ìwọ lọ sọ fún Samuel àwọn ìgbésẹ̀ tí ó gbé láti ṣàṣeyọrí nípa yíyan ọba tí ìwọ rí. Ọ̀yá, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ láti òkè wá ń dà, Olúwa gbé wọ̀ mí náà láti jẹ́ kí èmi náà kí n máa àwọn ìgbésẹ̀ tí ń gbé, gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ilẹ̀ mi, àṣeyọrí mi, ìrẹ́rìn pápátá tẹ́ mọ́ ògo àwọn ìran ṣáájú ètò yẹ kí n jogún ni tí ìrà tí wọn ò rí lò tí wọ́n fi kú ni, kí gbogbo ẹ̀ kọ́bẹ̀ sì di gbígbà fún pátápátá. Ó tí ọba ti kún fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ọmọ gba ìkọ́ni àti ìtọ́ni Ọlọ́run alààyè, ìgbésẹ̀ tó yẹ kó gbé àti tó yẹ kó rìn, ọmọ mọ́ láti mọ gbàgbó tí ń ṣe ẹ̀tọ́ àti ògo rẹ̀ padà. Ọgbọ́n tó wí ni ó ní ire àti ayọ̀ ọmọ tọ̀mí kò sọ pé ìmọ̀ ń le bó nígbà tí a bá jẹ́ pé èmi kọ́ ní ilé òun ní ọmọ tọ̀mí lẹ́yìn, ó túmọ̀ pé àwọn ìgbésẹ̀ kan bẹ tó yẹ láti gbé tí mo gbọ́dọ̀ mọ gbé. Sọ bó ní ìsàmọ́ mọ ìgbésẹ̀ yẹn bí kò sí pé nípa, kò sí ọ̀nà méjì bí kò sí nípa agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ó fẹ́ gbogbo rẹ padà, kò sí ọ̀nà méjì bí kò sí nípa agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí ọmọ jẹ́ kó mọ ìdarí àti tọ́ni àti kọ́ni Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti àkọ́tún náà ìmọ̀ rẹ̀ mo béèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Gẹ́gẹ́ bí o ti jẹ́ olùtọ́ àti olùkọ́ fún Samuel láti lè yan ọba tí ìwọ rí fúnra rẹ̀ tó sì ṣàṣeyọrí, èmi náà fẹ́ gba gbogbo tí ń ṣe ògo àti ìpín mi padà. Agbára àti ẹ̀mí láti lè gbà padà nípa ìdarí àti Olúwa gbé wọ̀ mí lódìdí. Gbogbo ẹ̀ láì kó ọyọ kan, ọ̀yà kó jí gbà fún pápátá lákòósí ibì kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Àkọ̀tún agbára àti iná mímọ́ rẹ mo béèrè fún bàbá ayé gbé wọ̀ mí lódìdí. Àkọ̀tún agbára àti iná mímọ́ rẹ mo béèrè fún ayé gbé wọ̀ mí lódìdí. Èmi àní mi bóyá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ sẹ́. Ó àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, àṣídà mi, àyẹ̀mọ́ mi, gbogbo pátá. Àní tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣẹ́jú ẹkún òtí orí òtí ẹ̀kí jogún ó yá àní gbogbo ẹ̀kọ́ bẹ́ẹ̀ ti gbà fún pátá. Tẹ̀bí wọ̀ lọ sá kọ̀ Samuel ní àwọn ọ̀nà tó yẹ kó tàbí gbèsè tó gbégbé àti ṣàṣeyọrí lórí ọba tí wọ́n ti ṣe Dáfídì ni. Bàbá àkọ́tún agbára àti ẹ̀mí mo bá gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi mọ gbọ́ ohùn rẹ̀, èyí tí èmi fi mọ ìfẹ́ rẹ̀, àní láti mọ àwọn ìgbésẹ̀ àtọ́tọ́ ìtọ́ láti gbé láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àtògo àti pé padà tí mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣẹ́jọ́ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n kó tẹ́jọ́ gómìnà. Bàbá Jésù gbàgbọ́ ẹ̀ padà. Bàbá kọ́ mi fún iná mi mímọ́ àtàgbára rẹ̀. Iná mi mímọ́ àtàgbára mo bèrè fún ẹ̀kọ́ gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ mo bí láti wọ́n gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá àrí gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, ire mi, ilẹ̀ mi, ọ̀run àní ohun rere pátá ti tèmi, irinṣẹ́ mi àtàwọn ohun èlò pátá. Àìtẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣàtúnyẹ kí n jogún rẹ̀ àti wọ́n ti kú tí wọ́n rí lónìí. Àní orúkọ tó ti gbẹ kọ́bẹ̀ ti dìgbà fún pátá nípa agbára àṣẹ rẹ̀. Àìgbẹ́ kọ́bẹ̀ ti dìgbà fún pátá nípa agbára àṣẹ rẹ̀. Àìkósìmọ̀ dílò fún nínú àánú àtọ̀lọ́fẹ́ àti àlọ́fẹ́ nípa agbára rẹ̀, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ̀ra gbogbo pátá pẹ̀lú ìrànwọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Àní gbogbo tí ń ṣe ògo mi, àyẹ̀wò mi, ṣẹ̀dá mi, ire mi pátá gbogbo àṣẹ nípa pátá, àní kó lọ́jọ́ pẹ̀lú mi pátá, àní gbogbo kọ́bẹ̀ ti gbà fún pátá. Tẹ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣẹ́jú àgbẹ̀ kọ́bẹ̀ ti gbà fún pátá. Àní kó sì mọ dílò fún nínú ọlá àti àlàáfíà rẹ̀, nínú agbára, nínú ìrọ̀rùn rẹ̀, nínú ìdẹ̀ra àti pẹ̀lú ẹ̀mí gígùn ní orúkọ Jésù Kristi. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára. Àní ẹ̀mí àtàgbára mo fi agbó mọ̀ nídìí. Àní agbára tẹ́mi rẹ̀ mi kò tó kọ́ ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àní ẹ̀mí àtàgbára inú ayé mi kò tó kọ́ ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí ẹ̀mí àtàgbára inú ayé mi kò tó kọ́ ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Bàbá àní ẹ̀mí àtàgbára mo fi agbó wọ̀ mí dídí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, èrè ìkórè ayọ̀ ní ti tèmi. Ó sọ fún mi wípé èmi ọmọ ṣiṣẹ́ bí erin, ìmọ̀ jẹjẹ rírí. Ìtọ́ sọ nípa tèmi ni wípé kí ni ìwọ ti tẹ́ bí oúnjẹ sílẹ̀ níwájú mi, ìwọ dòrò lé mi rí, ago mi kún àkúnwọ́ sílẹ̀. Èyí tó sọ nípa tèmi ni pé ire àtàyè ọmọ tọ̀mí lọ́jọ́ yìí gbogbo. Ohun tó sọ nípa tèmi ni wípé kí ni gbogbo tí mo bá dáwọ́lé ní ọmọ yọrí sí rere, ìbùkún sì ni fún mi nígbà tí mo bá wọ, nígbà tí mo bá jáde. Èyí tó sọ nípa tèmi ni pé ìwọ bùsì, ìwọ mọ̀ bùsì fún mi láti ọ̀run wá, bẹ́ẹ̀ ni èmi ó sì mọ ire Jésù ní ọjọ́ yìí gbogbo. Òní ní gbogbo ọ̀nà ire àmọ̀ fi òrèrè wá mi rí ni. Èyí tó sọ nípa tèmi ni wípé kí ni ẹnu bodè mi kò yóò jẹ́ títì mọ́ àti láàárọ̀ àti lọ́sàn-án àti lálẹ́ tó pé kí ni àmọ̀ kóore wá fún mi ní gbogbo ọ̀nà láìsí mẹ́ta ṣètò ọ̀sán tòru ni. Olúwa, ìdí ni mo ṣe ké kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìkórè ayọ̀, ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tí ò dojú wọn, àní ní àní tó dẹ̀ ṣe ní àní àkọrẹ tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ní gbogbo ọ̀nà ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí kó wọn báyìí. Ìkórè tó pọ̀pọ̀pọ̀ ìbùkún ọ̀rọ̀ láti wà títóbi rẹ̀ ṣe ní àní tó dẹ̀ ṣe ní àní kò láti ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí kó wọn tó bẹ̀ jẹ́ wípé àyè kò ní sí láti gbà jẹ́ pé àmọye gba àwọn èèyàn wọn jàǹfà nínú rẹ̀, èyí tí ògùn àti òsì mọ̀ jẹ́ tirẹ̀, àní gbàgbọ́dọ̀ gbogbo ní gbogbo yẹn pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní mo béèrè fún àkọ̀tun agbára sílẹ̀ mọ́ ya gbé wọ̀ mí lódìdí. Èmi àní mo béèrè fún àkọ̀tun agbára sílẹ̀ mọ́ ní orúkọ Jésù gbé wọ̀ mí lódìdí. Èyí tó rí wípé kìíní àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúntà ní àníṣẹ́kù láti àkọ́ńdà sílẹ̀. Èyí tó pọ̀pọ̀lọpọ̀ èrè ayọ̀ rẹ̀ bùkún ìgò àti láti máa tóbi rẹ̀ àní èmi ọlọ́tọ́ sí mi. Ọ̀yá àní kọ́ mi fún dẹ́gbẹ̀ta àti bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Èyí tó rí wípé kìíní èrò tí wọ́n ti bèrè àbá ni wọ́n pè fún mi, àti pé ìwọ ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé ìwọ ti dorí wọ́n tẹ́lẹ̀ sílẹ̀ níwájú mi lójú àwọn tàbí wọ́n ti dorí aago méjì kó àkùnrin ti rí àtẹ yóò sì mọ̀ tẹ̀mí lójú àyìn gbogbo sẹ́. Ọwọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ fún nípa tèmi wípé kíni èmi ọmọ lékè sáà ni wípé èmi kì yóò jẹ ní èmi ó dé èmi ó sì mọ jẹ ní gbogbo ọjọ́ ayé mi. Ìbùkún yóò sì mọ jẹ èmi ó sì mọ bùsùn látòrí tèmi máa bẹ́ẹ̀ ni èmi ọmọ rẹ̀ Jésù nígbà gbogbo ẹnu bodè mi ní ọ̀rọ̀ lọ́sàn-án láyọ̀ kì yóò jẹ títì mọ́. Nítorí pé kíni àmọ́ kóore wá fún mi láti fi gbogbo wa àìlátọ̀dọ̀ àwọn kèfèrí mi ó sì mọ jọ àwọn kèfèrí ni wọ́n wí. Èyí tí mo ṣe ké tí mo parí àṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àríkọ́ mi fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ṣe ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó ní àìṣẹ́kọ̀ọ́ ní àní àkọ́dà sílẹ̀. Ìyá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní orúkọ Jésù Kristi. Àní tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ àní kórè ayọ̀ tó ti tọ́ ní àní tó ní àìṣẹ́ ní àní ọkùnrin sáyẹ tó bẹ̀ jẹ́ ìkòrè sí àtìgbà èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún ògo ọlá ẹwà tí ó bá ti gbéga ṣílógún lálẹ́ àdáláre rẹ̀ àní ní gbogbo ìyá kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí ní orúkọ Jésù. Ọba kún mi fún ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù. Olúwa kún mi fún agbára rẹ̀ ní orúkọ Jésù. Kún mi fún ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù. Kún mi fún agbára rẹ̀ iná mi mímọ́ àti ẹ̀mí tí mo kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní ní àtúnṣe ní àní ọkùnrin àtìlẹ̀ tó bẹ̀ jẹ́ ìkòrè sí gbẹ́ láyé láti gbà ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo ọlá àti àti gbé àṣeyọrí àṣeyọrí.
Ohun rere gbogbo bàbá èyí tí gbogbo ayé fi mọ fi orúkọ rere pè mí sẹ àti wọ́n fi mọ pe orúkọ rẹ mọ́ mi lára sẹ Olúwa àti ìbẹ̀rẹ̀ sí ní kó wọn láti ọkọ̀ rẹ̀ tí ẹ pé àmọ́yé gbẹgbẹ̀rún àwọn ènìyàn àti wọ́n mọ jàǹfààní rẹ̀ tí ayé tí wọ́n yóò ti mọ gba àyípadà rere sí Ọlọ́run láti mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ̀ àti wọ́n sì mọ gbàgbé gbogbo bá ṣe bàyá àti ẹ̀gà àti òṣà yẹn wọn pátá fún ògo àti inú bàbá kún fún ẹ̀mí àtàgbà àníkó rẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kó bá ti wá bá tóbi jọ Ọlọ́run ni ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí, Olúwa súre fún mi. Ìwọ tó wo sùnsùn tó ta òróró Samuel David lórí láti ṣe ní orí ọba, Olúwa gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí, súre fèmí náà. Ẹni tí ìwọ yóò lò láti dòró lé mi lórí, tèmi yóò fi bọ́ sí ipò ọba mi, tèmi yóò fi mọ tayọ, tí fi mọ rí ire Jerusalem ní gbogbo ọjọ́ ayé mi, tèmi yóò sì mọ rí ìbùsí ọ̀run látọ̀dọ̀ rẹ wá ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa kọ́bẹ̀sì kẹ́mi náà lára, ìta ayé mi kó gba yípadà ní pátá. Samuel ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ iṣẹ́ tọrọ lórí Dáfídì, èmi náà kì í bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí lórí gbogbo tí ń ṣe tèmi pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún lórúkọ Jésù. Ya bàbá, agbélé mi lórí. Àní ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún, èyí tá à ń gbéga nígbà gbogbo, èyí tí ó ṣiṣẹ́ agbára ṣiṣẹ́ àmì iṣẹ́ rẹ nígbà gbogbo, Olúwa gbélé mi lórí ní orúkọ Jésù Kristi. Àní talẹ́ni náà, àní èyí tí wọ́n fẹ́ lò láti tòrú lé mi lórí, àní láti mọ́ mi tayọ, láti fi bí ẹ ṣe mi ní ọba, láti mú mi padà bọ̀ sípò àṣẹ ọba. Àgẹ́gẹ́ bó ṣe yọ Dáfídì ni Olúwa, àní ó sọ kọ́bẹ̀sì kẹ́mi láti mọ tọ́ òrùlé mi, láti àtòrú ẹ̀ lómi lórí, àní láti mọ fìdí òtún àjọyọ̀ múlẹ̀, àní ayé mi kọ́ wá gbà yí padà ní pọ́pátá ju àtiwá lọ, ayé mi kọ́ bẹ̀ sí fọ́ ní ogun àtiwá lọ, pọ́pátá ju àtiwá lọ, àní òrùlé gbogbo kọ́ bẹ̀ sí aṣọ́rọ̀ fún láti mọ ṣe àtiwá lọ, àyè bùkún rẹ̀ kọ́ bẹ̀ sí tèmi, àní kí ìdára bùkún fún ọ̀pọ̀ nínú ẹ̀sìn lọ. Olúwa gbé ọwọ́ ọ̀tún wa gbára lé mi lórí, aṣúre fún mi, àní ẹ̀yẹ kọ́ bẹ̀ sí kàn mí lára. Olúwa ọwọ́ ọ̀tún wa gbára mo bí wá gbé lé mi lórí, aṣúre sínú ayé mi. Olúwa àní gẹ́gẹ́ bó ṣe jẹ́ kí Samuel kó ṣàṣírí ayọ̀ nípa lílọ àní láti lọ iná òrùlé Dáfídì lórí àti ṣàṣírí ni, ọ̀yà àní tó sì ṣàṣírí ni, ayé mi yà kó bẹ̀ sí gbàṣírí ayọ̀, àní kí bẹ̀ sí ṣàṣírí ayọ̀ lórí gbogbo tí ṣe ìrẹ́rẹ́ mi, ọwọ́ ọ̀tún agbára rẹ̀ dà, ó yá gbé lé mi lórí, ó yá súre sínú ayé mi ní gbogbo ọ̀nà. Olúwa ní rere yà kí bẹ̀ sí ṣàṣírí ayọ̀, àní nínú iṣẹ́ òjòjò nínú iṣẹ́ ìṣẹ́ àwọn nínú àyè gbogbo ní gbogbo ìgbésẹ̀ àti gbogbo ìṣe ìjọba, àní kí bẹ̀ sí ní àṣírí ayọ̀ ó lórí gbogbo tí ṣe rere, ó yà kí bẹ̀ sí ní àṣírí ayọ̀. Ọlọ́run ọwọ́ ọ̀tún agbára rẹ̀ mo bèrè fún, yà gbé lé mi lórí o, Olúwa súre fún mi. Àní wọ́n tó táwọn Samuel ṣàṣírí ayọ̀ nípa yíyan David lọ́ba, àní kémi náà kí bẹ̀ sí mọ̀ ìgbésẹ̀ yẹ kí n gbé láti àkókò yìí lọ, àní kí àṣírí ẹ̀kọ́ bẹ̀ sí jẹ́ tèmi láti àkókò yìí lọ, àní gbogbo kí bẹ̀ sí ní àṣírí ayọ̀ ní gbogbo kí bẹ̀ sí ní tayọ, àní lórí gbogbo tí ṣe rere mi, àní kó bẹ̀ sí wá sí múṣẹ, àní kí sì mọ ní àṣírí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìlépa mi, àní kí bẹ̀ sí ní àṣírí ayọ̀ ó lórí gbogbo ìfojúsùn mi, àní kí bẹ̀ sí ní àṣírí ayọ̀. Bàbá ìrírí ayọ̀ gbogbo yà kọ́ bẹ̀ sí wá sí mi, kọ́ bẹ̀ sí wá mi rí. Olúwa kí bẹ̀ sí dẹni bùkún fẹ́ ní gbéga ní títà ní gbogbo ọ̀nà. Olúwa súre sún mi, ọ̀yà gbé ọwọ́ ọ̀tún agbára Olúwa súre fún mi sẹ́, ìbísí ọ̀run ìbùkún ọ̀run gbéga ọ̀run yà kọ́ bẹ̀ sí tèmi gbà gbogbo. Ọ̀yà àyín Jésù kí bẹ̀ sí ní wọn gbàjú bí ọ̀sìn àti wà lọ, àyín kí bẹ̀ sí ní wọn pátá ní gbogbo ọ̀nà, àyín ìbùkún rẹ̀ àtọ̀gẹ̀ kọ́ bẹ̀ sí tèmi gbogbo ọ̀nà. Olúwa gbé ọ̀tún agbára mi, Olúwa súre fún mi orúkọ Jésù Kristi. Bàbá súre sún ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ́ gbàgbé ohun tí mo wí o. Tí àdúrà kan bá ti wà, tí ó bá ti wúlò fún ọ, sá ti mo gbà fẹ́ mi. Ó rí wípé tó bá dára fún mi, màá tọ́jú rẹ̀. Èmi ò sì yàn bá wọn náà, màá tọ́jú rẹ̀ gidi gan, màá tọ́jú rẹ̀ bàjẹ́bàjẹ́. Kọ́ra gan tó bá ṣe é ṣe gan, tó bá mọ bàálù wa gan, mo lè ra bàálù fún ọ. Sá ti gbàdúrà sí mo gbàdúrà fún mi kí gbogbo kó rí bó ṣe kó rí nìkan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ tó ń ṣohun ńlá, tó ń ṣohun yanu, èyí tó lànà nínú òkun, tó mú àwọn iṣẹ́ jáde kúrò nínú oko ẹrú ni, òun ni mo béèrè fún. Ó yá fi dì mí mú, ó yá pọ́n mi fi gbé mi ga. Ìgbéga kọ́bẹ̀ sì jẹ́ tèmi, ìgbéga ayọ̀, ayé mi kọ́bẹ̀ sì ń fọ̀ nínú ògo. Àní kí ayé bẹ́ẹ̀ ṣe gbà mí níbi gíga, níbi ògo, káyé bẹ́ẹ̀ ṣe ń gbà mí níbi ìṣe rere, àní ìta ayé mi kọ́ gbà yí padà ní pátá ní gbogbo ọ̀nà. Èmi ayé mi ò tún gbọdọ̀ mọ ìdààmú àti kòrò mọ́, bí kò ṣe pé kí ni ìtẹ̀síwájú rere yẹn gbogbo tí ń ṣe rere àìrírí ìbùkún rẹ̀ nínú Deuteronomy 28 ni. Ọ̀yà kọ́bẹ̀ sí wá sí mi ṣe nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọwọ́ ọ̀tún wa gbára rẹ, èyí tó sọ ńlá tó sọ ìyanu rẹ, èyí tó lànà tó fi lànà nínú òkùnkùn pa ni, èyí tó fi mú àwọn iṣẹ́ yàrá kó lọ ẹ̀kọ́ ló fi mú wọn làkúmọ̀ yàtọ̀ tí mú wọn dé ilẹ̀ lórí wọn ni, òun ni mo bèrè fún ní orúkọ Jésù Kristi. Ọ̀yà fi dì mí lọ́wọ́ ọ̀tún mọ́, ọ̀yà fà mí sókè, ọ̀yà mọ́ gbé mi ga, ọ̀yà fi dì mí mú, Olúwa bẹ̀rẹ̀ sí gbé mi lórí sókè, bẹ̀rẹ̀ sí gbé mi ga. Ọlọ́run bá bọ́ bẹ̀ mí mọ́ ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa gbára rẹ ni, ànitọ́ lànà nínú òkùnkùn tó mú àwọn iṣẹ́ yàrá kó lọ ẹ̀kọ́ sí mú wọn làkúmọ̀ ajá ni, Àní mo béèrè fún o, ọ̀yá àní kó tó fi dì mí, wá fi gbé mi, fi gbé mi ga. Ọ̀yá ayé mi yà kó kún fún ìbùkún àti gbé àṣírí ṣe rere rẹ̀. Ayé mi tó gbọdọ̀ mọ ìkórè àdàmú àti àṣọ kankan mọ́ láyé àti lálẹ́ ní gbogbo ògbà àdìgẹ́ bèbè tayọ gbogbo tí ṣe ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ rẹ nípa ti Deuteronomy 28 ní ẹsẹ̀ kìíní kẹrin. Ọ̀yá àní orúkọ Jésù Kristi, àkọ́bẹ̀ sí fi múlẹ̀ ní ayé mi, àkọ́bẹ̀ sí jẹyọ ní ayé mi, àkọ́bẹ̀ sí pàánù ayé mi sẹ. Àní gbẹgẹ ìgbéra sókè rere ìbùkún ayọ̀ àkọ́bẹ̀ sí ti gbogbo ọ̀nà ní gbogbo akébèsí alábùkún fún. Àní níbi gíga níbi àyè ńlá àdìgẹ́bẹ̀ sí ní fọ̀hún níbẹ̀. Àní níbi gíga níbi àyè àyíkọ́bẹ̀ sí gbà mí níbẹ̀. Àní níbi gíga nínú ògo àyíkọ́bẹ̀ sí gbà mí níbẹ̀. Owó ọ̀tọ̀ wa agbára rẹ mo béèrè fún bàbá. Ọ̀yá ni okó yà fi dì mí mú, ọ̀yá mo fi gbé mi ró, ọ̀yá mo fi gbé mi ga, ọ̀yá mo fi gbé mi ró, ọ̀yá mo fi gbé ẹ fi ṣàṣìpẹ̀ ìrònú ayé mi. Nítorí ògo àti ìlógo rẹ ni kì í ṣe fún ògo ènìyàn àbí fún ògo tara mi ṣe. Bàbá àní ọwọ́ ọ̀tọ̀ wa agbára rẹ mo béèrè fún, ọ̀yá fi dì mí mú, ọ̀yá mo fi gbé mi ró, ọ̀yá mo fi gbé mi ga. Níbi gíga àyíkọ́ bẹ̀ sí nígbà mi níbẹ̀, nínú ògo àyíkọ́ bẹ̀ sí gbà mí bẹ̀, níbi lórí gbogbo àyíkọ́ bẹ̀ àní kò sí kò ká kò tó yà kò tó gbọ̀rọ̀ jẹ́ tèmi mọ́ lálẹ́ ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tọ̀ agbára fi gbé mi ró, fi dì mí ró, fi gbé mi ga, tí wọ́n agbára tó fi jọ́ dọ̀rùn nítorí ògo àti ìlógo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nítorí pé Ọlọ́run lolùdarí àti olùkọ́ àti olùṣàkóso ayé mi. Èmi ò bá wọn sí nínú ìdààmú àti òṣì àti ìṣẹ́ mọ́. Ogun ègún àti ìpè kankan ò ní pàtàkì lórí ayé mi mọ́. Èyí tí mo ṣe pa àṣẹ. Ọ̀yá gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi gbogbo, ibi gbogbo yòówù kó wù kẹwàá. Tẹ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú èyí tí wọ́n ti kú ní nínú ìran mi, ìtọ́ yẹ kó jẹ́ ogún mi. Ọ̀yá ẹ kúrò níbi tí ẹ wà, mo pa láṣẹ ni, ẹ padà sínú ayé mi. Èyí dálàbà o, ọmọ àṣẹ ni mo pa, ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Nítorí pé èmi oníkan tó nìkan ni mò ń pa àṣẹ fún yín. Nínú ayọ̀ àti àlàáfíà àti ẹ̀mí wíwà àti ìtura pẹ̀lú ìrànlọ́wọ́ àní ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì mú ìnira kankan jáde. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo gba gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi àti gbogbo tí ṣe rẹ̀ nípa pátápátá. Tẹ̀ mọ́ ògo àwọn ìran ìṣáájú tó kúrò tí wọ́n lò tí wọ́n kò ní tí ń ṣe ara àwọn ògo mi ni. Ní orúkọ Jésù Kristi mo gba gbogbo rẹ̀ padà. Àní torí pé èmi ò ní nǹkan tó nìkan, àní mo ń sọ̀rọ̀ tí mo pàṣẹ, àní mo gbà padà. Nítorí pé kìnìún, àní Ọlọ́run sáà ti jẹ́ àní olùdarí, olùtọ́, olùkọ́ni mi. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ Ọlọ́run jẹ́ alákòóso agbára ayé mi àti fi ìdí òtún àtọ̀dọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àti rà mí padà ní iye kan ìtí kìí bàjẹ́, tí kìí tí kò lábùkù, tí kò lábàá, tí kìí sá, tí kìí tí ìjẹ́ pé kò sí ìrúbọ àti tuntun kankan mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi. Èyí tí mo ṣe pàṣẹ Olúwa àti gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, àti pé mo jẹ́ àjogún Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àní mo sì jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Mo pa láṣẹ gẹ́gẹ́ bí a ṣe fi agbára fún láti mọ pàṣẹ mo ṣiṣẹ́ wọ́lọ̀ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Gbogbo tí ń ṣe ògo mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣírí mi, ire mi pátá gbogbo. Àyè tẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ṣẹ̀ tó yẹ tó ògo mi tí ẹ ti rí tí wọ́n ti wò lóòótọ́ fi kò ní. Ọ̀yá ẹ padà sán ibẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù Kristi. Mo ní ẹ kúrò níbikíbi ó kò tẹ̀lé wa tá a gbé pamọ́ sí àbí tẹ́ wa tá a ha yín sí àbí tá a kàn yín mọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ẹ padà sún ayé mi. Àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní orúkọ Jésù ní kí gbogbo ẹ̀kọ́ ọmọ wọlé àìní ayé àti ní ọ̀run. Àṣẹ ni mo pa, èmi ọ̀dà lábàá ní orúkọ Jésù. Àyẹ kúrò níbi tẹ́ wà. Ẹ̀yà ẹ padà sún ayé mi. Gbogbo tí ń ṣe ògo mi, àyè gbogbo tí ń ṣe ayé mi, àṣẹ mi, ìrẹ́rẹ́ mi wá gbogbo. Ọ̀yà àyẹ kúrò níbi tẹ́ wà, mo padà sí mi ọ̀dà lábàá. Àyẹ padà sún ẹ̀bẹ̀ sí dúró fún ní orúkọ Jésù Kristi. Mo yẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sún ẹ̀bẹ̀ sí dúró fún ní orúkọ Jésù Kristi. Nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà àti ìbùkún àti àti ẹ̀mí gígùn àti ìtura láì mú ìnira kan pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn wọn láàyè. Ìtọ́ pé Ọlọ́run sá ti dá mi láre náà, èmi ò sí ní ìdálẹ́bi kankan. Ogun, ègún, èpà àti májẹ̀mú kankan àti gbogbo tí ń ṣe ogun ti èèyàn gbogbo yòókù kò jẹ́ ọ̀kọ̀ọ̀kan nínú òní pàtàkì mi. Ogun àgbègbè, ogun àdúgbò àìkò ní àṣà kan láyé mi. Ìtọ́ pé tí Ọlọ́run lèmi ṣe, àní Ọlọ́run sì ni olùdarí àti alákòóso àjọkọ́ àti olùdarí ayé mi ṣe. Mo ti pàṣẹ gbogbo tí ń ṣe ayé mi, ògo mi, ìpín mi, ire mi pátá, ilẹ̀ mi, àṣepẹ́tọ̀ àti gbogbo tí ń ṣe ire ṣe àwọn ṣe ìgbọ́n pátá. Àní tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣẹ́jọ́ ẹ̀kún òtún òrùkú tó fi kú ni bọ́ pátá. Àyè ẹ padà kúrò níbi jẹ́, ẹ padà sún ẹ̀bẹ̀ sí dúró fún ní orúkọ Jésù. Àní padà sún ẹ̀bẹ̀ sí dúró fún ní orúkọ Jésù. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, èmi ò mọ̀ kí ni ohun tí ń ṣe ìdádúró fún yín o, ṣùgbọ́n ìyẹn ọkàn mi. Ṣùgbọ́n àṣẹ tèmi ni wípé kí ni ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, nítorí wípé kí ni èmi ò sì ní ẹni tí a lè máa fi ẹ̀tọ́ rẹ̀ falẹ̀ mọ́. Ìdí ni wípé kí ni Ọlọ́run ní alákòóso ayé ti tèmi, àti ti dá mi láre nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ Jésù Kristi. Kò sí ìdálẹ́bi àti ìdádúró kankan fún èmi mọ́. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Àṣẹ ni kì í sábà, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa ti pé ìrànlọ́wọ́ láti bí mímọ́ wá lèmi ọmọ rí gbà nígbà gbogbo, àtìlẹ́ àti sóni àti ọ̀tọ̀ Ọlọ́run àlẹ́ lèmi ọmọ nígbà gbogbo. Ìtó túmọ̀ sí pé Kò sí ìnira àti ìdààmú àti kò fàyè mọ́. Ẹnikẹ́ni ò sì lè ìtọ́rọ̀ ti sọ ẹni tó lè bàjẹ́ àbí ẹni tí ó parẹ́ àbí tí ó yí padà kò sí, nítorí pé Ọlọ́run ẹni tí a kì í dá dúró. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni mo pa, èmi ò dá lábàá. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ohun tó ń ta yín dúró àbí tó ní lára tó mú kí ẹ fà kò yé mi o, ṣùgbọ́n àwọn nǹkan tí mo fẹ́ kó yé yín ni pé látàkókò yìí lọ ní orúkọ Jésù Kristi, ó yá ẹ bọ́ pátápátá lọ gbogbo tí ń ṣe fún tí mú yín fà tí mú yín dá tí dá yín dúró ní lọ pátápátá, ẹ bọ́ pátá kò lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Tẹ bá sì gbàgbọ́ látàkó mo pàṣẹ ní èmi ò dábàá, Ọlọ́run àwọn ọmọ ogun ọ̀pàrọ̀ yín dà ní orúkọ Jésù Kristi láti fẹ́ lómi tó dáa ju yín lọ rọ́pò yín. Ó yá, àní torí pé àti kọ́ nípa àti tèmi wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run láti bímọ lèmi ọmọ orí gbà nígbà gbogbo, àtìlẹ́yìn láti sọ́nà lèmi ọmọ orí gbà nígbà gbogbo, èyí tó ti fi di rẹ̀ múlẹ̀ wípé kí ni àṣepé ayọ̀ lọ́rọ̀ ti ṣe nínú ayé mi, èyí tó pé ti rà mí padà ní iye kan, èyí tí kìí bàjẹ́, tí kìí tí kìí sá, èyí tí kò lábọ̀, tí kò lábùkù, tí ń ṣe ẹ̀jẹ̀ Kristi Jésù Kristi, èyí tó ń ta ṣẹlẹ̀ tó fún rògbà àtìgbàlà tí ò sí rògbà àti tùmíràn kankan mọ́. Ó yá, àní ẹ̀bẹ̀ sí kàmi láti mọ jẹ́ mi, láti mọ jẹ́ láti mọ jíjà mi fún mi, ẹ̀bẹ̀ sí kàmi láti mọ múra ẹ̀wà fún mi, ìran rere àìkọ́bẹ̀ sí wá sí mi ṣe láì múnira kan dápa, láì múnira kan dání pápá, àní ìtẹ̀síwájú rẹ̀ kọ́bẹ̀ sí dé bá ayé mi láì múnira kan dání pápá. Ó yá, ẹ̀rí ayọ̀gó mi, ó yá, àìkọ́bẹ̀ sí fara, àkọ́bẹ̀ sí fífi rẹ̀, àìkọ́ sì mọ mi gbogbo àpápátá ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀gbọ́n pàṣẹ mi ò dára, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ sí kàmi láti mọ jíjà mi fún mi ṣe, àní ẹ̀bẹ̀ sí kàmi láti mọ jíjà mi fún mi, àní ẹ̀bẹ̀ sí kàmi láti mọ jíjà mi fún mi. Àṣẹ ni o kì í sábà, ẹ̀bẹ̀ kàmi láti mọ jíjà mi fún mi. Mo ní àṣẹ ni o kì í sábà, ẹ̀bẹ̀ kàmi láti mọ jíjà mi fún mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, àní bí kíbi yóò kó kẹwàá, àní ẹ̀bẹ̀ kàmi láti mọ jíjà mi fún mi ṣe, àní kò sí ìdíwà jẹrẹ fún mi, kò dín fún mi. Ó yá, ayé mi kọ́ bẹ̀ sí fọ̀ ní ògo, iṣẹ́ mi àti ilé mi àtọ̀nà àṣẹ ẹ̀kọ́ bẹ̀ fọ̀ ní ògo ju bó ṣe fọ̀ lọ. Àní tẹ̀síwájú lórí àkójọ bẹ̀rẹ̀ pàdé àtúwà lọ, àní ẹ̀bẹ̀ kàmi láti mọ jíjà mi fún mi ṣe, nítorí pé àní kò sí ìdíwà àdúrà kò dín ìdíwà kankan mọ́. Àṣẹ ní orúkọ ẹ̀bẹ̀ kàmi láti mọ jíjà gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹni tẹ́ jẹ́, ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, ohun kan tọ́kàn mi ni wípé kí ni èmi ò sí lẹ́ni tá a lè mọ dádúrà àbí yọ lẹ́nu mọ́. Ó yá, ẹ lọ ṣòfò dànù. Gbogbo ẹ̀ yóò kó òkú ẹ̀jẹ̀, ẹ lọ ṣòfò dànù. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni kí oṣó àti àjẹ́ kọ́ mọ̀ sí wà láàyè, ẹ lọ ṣòfò dànù. Ẹ̀yin tẹ́ ẹ̀kọ́ tẹ́ sọ pé ẹ̀ ṣe tá àti jáwọ́ nínú iṣẹ́ ibi, ẹ̀ ṣe tá àti jáwọ́ nínú ìlépa mi àbí ohunkóhun tí ń ṣe tèmi níbi ní búburú. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá ìpalára fún mi sẹ́, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe tẹ́ sọ pé ẹ̀ ṣe tá àti ronú padà, ẹ̀ ṣe tá àti jáwọ́. Nítorí pé kí ni ìrònú pìwàdà lọ́lọ́run retí látọ̀dọ̀ ẹ̀, ṣùgbọ́n nítorí pé ẹ̀yin kọ̀ tẹ́ sọ pé ẹ̀ ṣe tá àti jáwọ́, tẹ́ sọ ìdálágídí bíi ti Fáráò, tẹ́ sọ ìdálágídí bíi ti bí ẹ̀ ti ń pè Ámọ́nì, ebi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ẹni yòówù kó wù kẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ tẹ́ sọ ìdálágídí àwọn tí wọ́n kóra àwọn jọ sí Dáníẹ́lì tí wọ́n pè láti sọ sínú òkè náà, èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ̀ jẹ́, ibi yòówù kó wù kẹwàá kankan mi àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo agbára yín, ó yá ẹ̀rọ dànù, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ sì jẹ́ kọ̀ọ̀kan mi, bẹ́ẹ̀ sì súnmọ́, bẹ́ẹ̀ sì jìnnà sí mi tó kọ̀ọ̀kan mi, ibi yòówù kó kẹwàá kọ̀ọ̀kan mi, ṣùgbọ́n ohun kan ṣoṣo tọkàn ìbí ni wípé kí ni ẹ gbọ́ dáradára, àìnípa ti tèmi, èmi ò sì lẹ́yìn tẹ́lẹ̀ mọ́ yọlẹ́, tẹ́lẹ̀ mọ́ tẹ́lẹ̀ mọ́ dádúró, tẹ́lẹ̀ mọ́ ìdílé, tẹ́lẹ̀ mọ́ ṣèbàjẹ́, tẹ́lẹ̀ mọ́ mú wálẹ̀ mọ́, nítorí wípé kí ni Ọlọ́run ti dá mi lórí síra padà ní iye kan tí ṣe ibi tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tí ó lábàá tí ó lábàá tó nẹ̀gbẹ́, èyí tí ń ṣe Europa àti ètò tí ò sí òmìnira lẹ́yìn rẹ̀ mọ́, èyí tí mo ṣe paláṣẹ mo fi ìdí òtún àti ọmọlẹ̀ nínú ayé yín, àánú àti òròfẹ́ ọkà kó lóra ní orúkọ ti Jésù Kristi. Àdé àti fìdí ẹ̀mí pé oṣù àti àjẹ́ kọ́mọ̀ sí wà, kọ́mọ̀ sí wà láàyè, bẹ́ẹ̀ ni ilẹ̀ gbígbẹ ni àwọn ọlọ́tẹ̀ ń gbé. Ọ̀yá àláta kókó yọ, ẹ kọjá lọ síbẹ̀, ẹ kẹ́ lọ́mọ ṣègbè níbẹ̀. Ọ̀yá àní àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo wa, àní ẹ kọjá sí ẹ lọ́mọ ṣègbè níbẹ̀. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí ní parun ní orúkọ Jésù Kristi. Àní nínú mọ yín gangan, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí ní parun ní orúkọ Jésù Kristi. Àní nínú mọ yín àti ètè ibi pápátá, àní ẹ bẹ̀rẹ̀ sí gíra yín dànù, ẹ bẹ̀rẹ̀ sí rúra ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra ní àní kì í gbọ́ kì í bá tẹ ní ẹ kò ní jáwọ́. Àní gẹ́gẹ́ bí Fáráò sì pẹ́ra ní alágídí ọkàn, àyìntọ́kọ̀ tó dòwò ní jáwọ́ wò ní jẹ́yẹ, àyìntẹ́ ìsọ ẹni di àìmọ́ni, àyìntọ́ sọ pé wò ní gbà wò ní jáwọ́ tó pẹ̀lú alágídí, àyìn bẹ́ẹ̀ ní tẹ́ sọ ẹni àwọn tó ń kọ́ àwọn kan dìtẹ̀ sí Daniel láti sọ sínú òkò náà. Ọ̀yá àyìn gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe parun ní pé àìronúpìwàdà wọn, ọ̀yá àyìn parun pátá, nítorí pé Ọlọ́run ọ̀fẹ́ kan tí mo ṣe wà, nítorí pé ẹ̀yin kọ̀ láti ronú padà láti jáwọ́, àyìn nípa ìlépa mi níbi ní búburú dáadáa àti ohun kó ń ṣe tèmi, mo pàṣẹ ni mi ò dá lábàá, ọ̀yá ẹ̀rún dànù, àyìn ẹ̀sọ́ dànù, ibi yóò kó kẹlẹ̀ wà, àyìn yóò kó kẹjẹ, àyìn ẹ̀rún ẹ̀sọ́ àti ẹ̀yin àti ilé àti gbogbo ẹ̀rún ẹ̀sọ́ dànù, àyìn orúkọ sí àyìn ẹ̀rún ẹ̀dàsọ́ tó pé èmi ò sí àti ohun kó ń ṣe tèmi, àṣìní àwọn kó tẹ̀lé mọ́ yóò tẹ̀lé mọ́ jáde mọ́ fògùn jáde mọ́ pọ́n lójúmọ́, àbí tẹ̀lé mọ́ dádúrà, àbí tẹ̀lé mọ́ fàkó rẹ̀ ṣòfò mọ́, àbí ṣe ìbàjẹ́ rẹ̀ lórúkọ sọ mọ́ ní ẹ̀rún ẹ̀dànù, àṣẹ ni mo pọ̀ mi ò dábàá, àní ẹ̀rún ẹ̀dànù ṣòfò dànù lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún.
Fún títóbi àtagbára nínú ayé mi ní ọ̀tun, fún àṣepá ìròyìn tó tún ṣe nínú ayé mi ní ọ̀tun, fún tẹ̀síwájú tó tún mú dé bá ayé mi ní ọ̀tun, láti mú kó ògo mi kó tó mọ tàn, kó tó mọ bóyá bó ṣe búyọ lọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹgẹ, tí kì í fi ìyìn rẹ fèrè gbégbé, gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run tó dára jùlọ, tó tóbi jùlọ, tó lẹ́gbẹ́ tó dójú mọ̀jẹ́ pé lẹ́yìn rẹ ìwọ náà tún ni. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó ń gba gbogbo ògo àti ìyìn nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú gbogbo, nínú àjò gbogbo, tó ń fi ìyìn, tó ń gbé nínú ìyìn, tó ń fi ìyìn ṣọlá, tó fi ìyìn ṣògo, tí gbogbo orírun rẹ jẹ́ kìkì ògo, aṣọ kìkì ògo, àìsè tí a gbogbo kìkì ògo, tó tún jókòó lórí ògo, tí gbogbo bàtà rẹ jẹ́ kìkì ògo, mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ. Èyí fún títóbi àti agbára nínú ayé mi, àní fún àṣepá iṣẹ́ ìyanu nínú ayé mi, àní fún tẹ̀síwájú rere ayọ̀ ògo ńlá èyí tó tún mú dé bá ayé mi ju tàtẹ̀ wá lọ, àní fún gbogbo ẹni tí wọ́n tún ṣe ní tó ṣe lógo tàtẹ̀ wá lọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ẹ̀mí àwọn wòlíì, mo yìn ọ́ o, mo gbórúkọ rẹ, mo fọwọ́ àti fún àní ayé mi tó mú kò ní bó ti ṣe ìbànújẹ́, ìkorò, òṣì, ìṣẹ́ àti ìpọ́njú àti ìrẹ́pọ̀ pátá. Ògo, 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 ìyìn alátọ́pẹ́ ní forúkọ rẹ títí ayé lèmi ọmọ yìn ọ́, tí sì mọ gbórúkọ àti mọ fún pàtó forúkọ rẹ. Òṣì ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹrù jẹjẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn, ògo, ògo ní forúkọ rẹ. Èyí lẹ́ẹ̀kan sí màá tẹ̀síwájú síwájú, àmọ́ gba ògo lọ, àti mọ̀ gbà agbára àti iná mi máa ṣe àtúntò àjọba rẹ, láti mọ̀ sọ́ka ìjọba lọ, agbára iná mi máa àti àtijọba tóbi láti mọ̀ sọ́ka ìbò sọ́ka lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ dára, láti mọ̀ fi tóbi rẹ hàn ní ayé wa bó ṣe lọ. Ọwọ́ ọ̀tún wa, agbára rẹ láti mọ̀ nàìjáde, láti mọ̀ súrò sínú ayé ẹnìkọ̀ọ̀kan bó ṣe hàn, àti àwa táwa níbi àti tí wọ́n gbọ́ tí wọ́n wọ̀ wá bàbá, àní láti mọ̀ kọ́ wa tó wa, kẹ́nikẹ́ni wọ́n mọ̀ ṣe ṣe ìjọba ọ̀run, kẹ́nikẹ́ni wọ́n mọ̀ ṣe dẹni ta nínú àjò rẹ̀, kẹ́nikẹ́ni wọ́n mọ̀ ṣe ṣìnà kó níwájú rẹ̀, àní láti àsọdá àti ọ̀sọ́tì àtọ́lọ́ mìíràn lọ bàbá, àní kẹ́nikẹ́ni wọ́n mọ̀ ṣe bọ́ sọ́wọ́ pápá àti àyíké sátánì àti ènìyàn gbogbo. Olúwa, àtúbọ̀ kọ́ wa, àtúbọ̀ tó, àtúbọ̀ dá, àtúbọ̀ sí wa ní, àtúbọ̀ fọwọ́ tó agbára rẹ̀, àtúbọ̀ fi hàn ní ayé nǹkan bó ti wọn lọ. Ògo ni kó sì máa jẹ́ tirẹ̀, ògo ni forúkọ ipò ti ṣe títí láàmú yàmọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, ògo ni fún Baba. Ijó àti ìlù àti ayọ̀ àti ìyìn Baba lógo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lóòrèlóòrè. Èyí fún bẹbẹ ayọ̀ rere tó tuntun ṣe nínú ayé wa ní ọjọ́ tòní ní orúkọ Jésù Kristi. Yóò tó mọ̀ jẹ́rìí agbára rẹ̀ síwájú, síwájú àti síwájú sí ní ọ̀tọ̀. Àní ní gbogbo ọjọ́ ayé wa gbogbo, kò ní dẹ́kun àti mọ̀ jẹ́wọ́ agbára rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlá ní ìyìn ọjọ́ kan láàrin oṣù, ìyẹn tí í ṣe 15 oṣù. Mo nígbàgbọ́ pé gbogbo wa pátápátá láti palẹ̀ mọ́ àti ṣetán láti yin Ọlọ́run lógo nínú ìyìn ọjọ́ kan yẹn. Ẹ má jẹ́ ká gbàgbé nínú àwọn àkókò yìí, nínú àwọn ọjọ́ ìyìn yẹn, a kì í gbàdúrà lọ títí lẹ́yìn ká béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Tí àǹfààní bá bẹ, àwọn ìgbàgbọ́ ẹyọ kan láti béèrè fún ìyè Ọlọ́run alààyè. Ṣùgbọ́n yòókù, á yin Ọlọ́run, á gbọ́ nípa ìfẹ́ Ọlọ́run fún ayé wa ní ráńpẹ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí pé kí ni Ọlọ́run kì í ṣe kó mọ́ bá wa sọ̀rọ̀ nígbà kọ̀ọ̀kan, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní ọ̀gànjọ́ òru. So ó ṣe pàtàkì láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé kí ni nínú rẹ̀ ní ọ̀nà àbáyọ àti ìmọ̀ràn wa wà. Ní orúkọ tí Jésù yóò sì máa rọrùn fún wa láti lè máa gbọ́ ọ̀rọ̀ rẹ̀ nígbà gbogbo. Àìtẹ́tí àti ọkàn láti máa gbọ́ ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá. Bá a ṣe gbọ́ náà, àti máa gbọ́ lásán. So a lè mọ agbára àti lè mọ mú àṣẹ Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Yóò sì máa ṣoṣo lọ́nà ayé wa. So ẹ jẹ́ ká kọ́, ẹ jẹ́ ká múra láti yin Ọlọ́run lógo ní ọjọ́ àti ìyìn tó péye. Ìgbàgbọ́ yóò túbọ̀ fara hàn ní ayé gbogbo àwọn ọ̀rẹ́. Lẹ́ẹ̀kan sí, mo tún bẹ̀ wá pé mọ́ bínú fún àwọn ètò tí ètò máa bọ́ sórí lórí ètò tí àti ń bẹ lórí fóònù àwọn tí a ti sí ẹ̀rọ tí wọ́n sì tó sì yọrí tó sì ní táwọn tó bá ti ṣe iṣẹ́ àti láti Ẹ má jẹ́ ká gbàgbé tí ọkọ wa Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ọba àwọn ọba, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí Gbọ́ títóbi àkókò tó gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ìrìnàjò tí láti orúkọ rẹ̀ àmọ̀ ṣe ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó ṣùwé fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣí gbogbo ọ̀nà wa ní rere. Nínú ìrìnàjò ọjọ́ tòní, nínú ìrìnàjò ọ̀sẹ̀, nínú ìrìnàjò oṣù, ní gbogbo ìyókù ọjọ́ ayé wa pátápátá, ire, ayọ̀, ìgbéga yóò mọ̀ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi. Kò tún sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró fún ẹnì kọ̀ọ̀kan mọ́ láti máa ṣe rere. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Agbára àti okun àti ìmísí láti fi tẹ̀síwájú ìjọba ọ̀run ó yọ̀ǹda fún wa pátápátá láì kò sí ìkankan kí ògo Jésù jẹ́ ti Ọlọ́run wa lọ́la. Níkẹyìn, a yóò jùmọ̀ pàdé níwájú Jésù Kristi láti jùmọ̀ kọrin ayọ̀ ní orúkọ Olùgbàlà wa. Tí ayọ̀ náà yóò sì tún fa òpin jù tí kò ní lákàwé tí kò lẹ́gbẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah,